Fi agbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ìrìnàjò mi tí wọ́n ṣe lógo lójoojúmọ́, fún gbogbo ìrìnàjò mi tí wọ́n ṣe ní rere lójoojúmọ́, fún gbogbo ìrìnàjò mi tí wọ́n sọdá ẹ̀ lójoojúmọ́, fún gbogbo ìrìnàjò mi tí wọ́n fi dáwọ́ dábìrì ayọ̀ rere nínú ayé mi nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayé rẹ, gba ọpẹ́ àti èmi. Èyí fún gbogbo ìrìn àjò mi èyí tí wọ́n ṣe ní rere lójoojúmọ́, èyí fún gbogbo ìrìn àjò mi tí wọ́n ṣe ní àjò ògo lójoojúmọ́, èyí fún gbogbo ìrìn àjò mi ìjẹ́ pé wọ́n darapọ̀ pẹ̀lú mi nígbà gbogbo, èyí fún gbogbo ìrìn àjò mi ìjẹ́ pé wọ́n dára rere ayọ̀ tó ga tó lógo jùlọ nínú ayé mi nínú rẹ̀. Mo fún gbogbo ìrìn àjò mi jẹ́ pé wọ́n kò fún mi ṣe nígbà kọ̀ọ̀kan. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣe àtòbíjọ, mo sọ wípé o ṣe wọ́n bá tó jẹ́ mọ̀ ìgbà ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún tí bàtà agbára inú ayé mi jẹ́ pé wọ́n tó mú mi sàn, àní ó tó mú mi jí àtàfà ọ̀pá igbó lójú oorun mi, àní ó ṣe wọ́n ṣe mí ògo pẹ̀lú èmi náà tó ní níwájú rẹ. Agbára rẹ, oore ọ̀fẹ́ àtàánú rẹ ní láti lè wà níwájú rẹ, láti lè yìn ọ́ lógo, àì láti lè gba ẹ̀rọ tó lódodo rẹ, láti lè gba ògo tó látọ̀dọ̀ rẹ. Bàbá, ọmọ ṣe o, ológo jùlọ, ọmọ ṣe fún gbogbo ara rẹ ògo tí wọ́n tún ṣe gba ayé mi lọ́jọ́ tòní àti àwọn ọjọ́ yòókù lọ fún ògo ayé mi àti wọ́n tún kó tó buyọ̀, kó tún ràn, kó tún dágbára ju tàtẹ̀wá lọ. Olúwa, ọmọ ṣe, ológo jùlọ, ọmọ ṣe, ìyìn ògo láti fọwọ́ títí èmi ọmọ ẹ̀ sí mọ gbórúkọ ìbàrẹ̀ arúgbó. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Joshua, ìwé Joshua orí 6, a kà ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 37. Ìwé Joshua orí 20, orí 6, ẹsẹ̀ 24 dé 27 rẹ̀. Wọ́n sì dá iná sun ìlú náà àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, kìkì fàdákà àti wúrà àti ohun èlò idẹ àti irin ni wọ́n fi sínú ìṣúra ilé Olúwa. Joshua sì gba Ráhábù panṣágà là àti ará ilé bàbá rẹ̀ àti ohun gbogbo tí ó ní, ó sì jókòó láàrin Ísírẹ́lì títí di òní olónìí, nítorí tí ó pa àwọn oníṣẹ́ mọ́ tí Joshua rán lọ ṣe àmì Jẹ́ríkò. Joshua sì gégùn ní àkókò náà wípé, ègún ni fún ọkùnrin náà níwájú Olúwa tí yóò dìde tí yóò sì kọ́ ìlú Jẹ́ríkò yìí. Pẹ̀lú ikú àkọ́bí rẹ̀ ni yóò fi ìpìlẹ̀ rẹ̀, àti pẹ̀lú ikú àbíkẹ́yìn rẹ̀ ni yóò fi gbé ilẹ̀kùn ibodè rẹ̀ ró. Bẹ́ẹ̀ ni Olúwa wà pẹ̀lú Joshua, òkìkí rẹ̀ sì kàn ká gbogbo ilẹ̀ náà. Orí ọ̀rọ̀ wa tá à ń gbé yẹ̀wò fún ìrìnàjò ṣe yìí: gbogbo àsọtẹ́lẹ̀ rere láti ọ̀dọ̀ Ọlọ́run wá fún ayé mi bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga. Joshua níjọ́ kìíní àná, Ọlọ́run sọ fún pé, Joshua, gbéra, gẹ́gẹ́ bí èmi ṣe wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ lèmi ó wà pẹ̀lú rẹ, èmi ó sì bá ọ ṣiṣẹ́ gidi gan débi wípé gbogbo ènìyàn yóò sì mọ̀ wípé lóòótọ́ àti lódodo mo wà pẹ̀lú rẹ. A rí i pé ọ̀rọ̀ ìtọ́lọ́run sọ lọ́jọ́ kìíní àná àbí àsọtẹ́lẹ̀ tọ́lọ́run sọ lọ́jọ́ kìíní àná, a rí i pé kí ni ó wá sí ìmúṣẹ lórí ayé Joshua. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni, ẹ̀yin ká wo bóri Jẹ́ríkò yẹn ti tóbi tó, ẹ̀yin bó ti lágbára tó, ẹ̀yin ká wo àtìgbà tọ́lọ́run ti bá Joshua sọ̀rọ̀ títí tó fi dé ilẹ̀ ìlérí, ibi tí àwọn ọmọ tọ́lọ́run ti sọ pé òun fẹ́ gbà fún àwọn ọmọ Ísírẹ́lì. A rí wípé kí ni, kò sẹ́nìkan tó lè kojú Joshua. Ìtọ́ bá jẹ́ bàbá rẹ̀, a rí pé gbogbo ibi tí wọ́n bá là kọjá, gbogbo ẹni tó bá ti wà lójú ọ̀nà wọn tí wọ́n ní àwọn ò fẹ́ kí wọ́n kọjá, kíkọlù ní Joshua sí kí ni ń kọlù wọn. Ó sì gba gbogbo tí ń ṣe ilẹ̀ tí Ọlọ́run ti ṣètò fún àwọn ọmọ Ísírẹ́lì láti gbà pátápátá. Odi Jẹ́ríkò tó wá sọ pé títí ẹ̀ kò sí tọ́jọ́, kò sí tí kò sẹ́ni tó lè dán wò, tó tún lọ fi kún odi rẹ̀ ipe kó tún lágbára, kó tún tóbi, kó tún kẹ̀kẹ́ jù bẹ́ẹ̀ lọ. A rí i pé kí ni, látọwọ́ Joshua, odi Jẹ́ríkò sí kí ni, ó wó nípasẹ̀ agbára Ọlọ́run, nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run mú gbogbo ṣíṣe rẹ̀ wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga.
A kọ wípé ó pa gbogbo ìlú yẹn run, ó sì jó gbogbo tí ń bẹ nínú ìlú yẹn run, ó run wọn pátápátá lẹ́yìn àwọn nǹkan tọ́lọ̀ sọ pé kí wọ́n má parun, tó ní kí wọ́n kójọ fún ògo àti ìlógo òun Ọlọ́run alààyè, ìyẹn àwọn wúrà àti fàdákà. Lẹ́yìn rẹ̀, obìnrin tí a dàpè ní panṣágà ni, èyí tó dáàbò bo àwọn tí ó rán láti lọ sàmì Jẹ́ríkò yẹn, láti mọ bó ni wọ́n ṣe tó àti kí ni ìgbésẹ̀ tí wọ́n gbọ́dọ̀ gbé, bó ni àwọn tí bẹ́bẹ̀ sì ní agbára sí àti kí ni àwọn kan tí wọ́n ní gẹ́gẹ́ bí àwọn nǹkan ogun. Obìnrin tó pa wọ́n mọ́ yẹn, àwọn tí Joshua dá sí nìyẹn. Lẹ́yìn rẹ̀, gbogbo yòókù báyìí, ó jó wọn run teruteru ni, kò sí sẹ́nìkan tó lè dá Joshua dúró. Kí nìdí? Ìlérí Ọlọ́run, àsọtẹ́lẹ̀ Ọlọ́run, ìran Ọlọ́run fún ayé rẹ̀, ètò tí sọ nípa rẹ̀, gbogbo ẹsẹ̀ kí ni Ọlọ́run wá sí ìmúṣẹ. Èmi náà lónìí, ìwọ náà lónìí, ẹnì kọ̀ọ̀kan wa lónìí, Ọlọ́run fi mí lọ́kàn balẹ̀, ń fi lọ́kàn balẹ̀ pé gbogbo ìran, gbogbo àsọtẹ́lẹ̀ tó ń ti ní fún ayé ẹnì kọ̀ọ̀kan wa, òun bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbọ́, kò tún sí ẹnìkan tó tún lè dó níwájú rẹ̀ mọ́, gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe nínú ayé Joshua, jẹ́ pé kò sí ẹnìkankan tó lè dá dúró, tó lè takò, tó lè yọ lẹ́nu, àbí tó lè ní lára. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kò tún sí ẹnìkankan tó lè dé èmi náà dúró mọ́, tó lè dáwọ́ náà dúró mọ́, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ ṣe rere, láti mọ mú kí àṣírí ayọ̀ tó lógo jùlọ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, kó bẹ̀rẹ̀ sí jẹ́ tirẹ̀. Nínú ìran rẹ, nínú ìran mi, ògo tẹ́nikẹ́ni ò rí lórí, àní ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi, ìwọ náà ó bẹ̀rẹ̀ sí di lílò fún ọ. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe rí nínú ìran mi, àní nínú ìran rẹ, ẹnì kọ̀ọ̀kan wa, àní kálukú wa nínú ìran wa, àwa bẹ̀rẹ̀ sí gbé ohun rere ṣe pẹ̀lú ògo tó ga tó tayọ, a bẹ̀rẹ̀ sí rí ṣàṣeyọrí lórí wọn pẹ̀lú. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò lè ṣe. Gbọ́, tí ètè àwọn ará Jẹ́ríkò àti gbogbo àwọn ìlú yòókù ni wípé kí ni, kò sí tọ́jọ́ ìjọba gbà làwọn ò fi fún un. Jóṣúà ní rílẹ̀ yẹn gbà fún àwọn ọmọ Ísírẹ́lì, ilẹ̀ wọn àwọn làwọn ní. Ní lẹ́yìn ìgbà tí Ọlọ́run sọ pé kí ni, àníṣe òun ti ṣèlérí fún Ábúráhámù pé ilẹ̀ yìí òun ló ní, àwọn ọmọ rẹ̀ ni wọ́n sì ní. Jóṣúà gba gbogbo ẹ̀ o, kò sẹ́ni tó lè dá dúró, kò sẹ́ni tó lè dí lọ́wọ́, kò sí nǹkan méjì tó fà tó pé kí ni, Ọlọ́run mú gbogbo ìlérí àti ìran àti àsọtẹ́lẹ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀, ìtọ́lọ̀ fẹ́ kó dì kí n dì mú ni, ìtọ́lọ̀ fẹ́ kí n kó dì mú ni. So fọkàn balẹ̀. Ohun kan tọkàn burú táwọn èèyàn mọ̀ ṣe ní ìfẹ́ kí o ṣe, lọ́lọ́wọ́ fẹ́ kó o ṣe, lọ́lọ́wọ́ fẹ́ kí èmi náà o ṣe, òun náà ní kí ni. Nígbà táwọn èèyàn bá ti gbọ́ ìran àbí tí wọ́n bá ti gbọ́ àsọtẹ́lẹ̀ báyìí, kí ni tí wọ́n mọ̀ ṣe? Wọ́n wà lọ sùn, wọ́n lọ kásẹ̀ lórí ẹsẹ̀, wọ́n á mọ̀ yan fa, wọ́n mọ̀ yan káàkiri, wọ́n mọ̀ yan fọdà káàkiri, wípé kí ni, Ọlọ́run ti sọ̀rọ̀, dandan ni àwọn olówó, àwọn ọlọ́lá, àwọn onígbà, àwọn oláwo. Wọ́n Joshua kò ṣe kí ni, kò dúró lórí wípé Ọlọ́run sọ̀rọ̀, dandan ni yóò sì ṣe, nítorí pé kí ni, kò sí tọ́lọ́run sọ tí kìí ṣe, òótọ́ ni, kò sí tọ́lọ́run sọ tí kìí ṣe. Ṣùgbọ́n tó bá gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ, tó bá dúró lójú kan náà, gbọ́ mi, ọ̀ ń tanra rẹ ni o. Ọ̀ ń ṣe kí ni, ọ̀ ń tanra rẹ pátápátá yẹyọ. Gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ àkọ́kọ́ tó ṣe pàtàkì fojú kó gbé, òun náà ni pé rántí òfin àti àṣẹ Ọlọ́run. Kí ni òfin àti àṣẹ rẹ̀? Òun náà ni wípé kí ni, fi gbogbo ọkàn àti gbogbo àyà rẹ àti gbogbo ohun tó jẹ́ fífi Olúwa Ọlọ́run rẹ. Òfin kejì, òun náà ni pé fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Ìtọ́ túmọ̀ sí pé kí ni, pa gbogbo tí ń ṣe òfin àti àṣẹ Ọlọ́run mọ́, máa rántí rẹ̀ nígbà gbogbo, kó sì máa ṣàṣàrò rẹ̀ nígbà gbogbo. Òmíràn tó dàbí rẹ̀ ni pé má ṣe yọ̀lẹ nínú àdúrà àti nínú ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́ kí ayọ̀ rẹ kó máa kún, kínú ọmọ dùn nígbà gbogbo láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti máa wà níwájú Ọlọ́run, láti máa ṣàṣàrò ọ̀rọ̀ Ọlọ́run. Má ṣe yọ̀lẹ nínú àdúrà gbígbà láì sinmi àti lásàárẹ̀. Èyí ni àṣẹ Jésù Kristi wáyé pé ẹ máa gbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀. Òun gangan fi àpẹẹrẹ rílẹ̀ nípa gbígbàdúrà láì sinmi àti ní àìsàárẹ̀. Èyí ló bá jẹ́ pé kí ni, kò sí ìgbà kọ̀ọ̀kan, kò sí ìgbà kan tẹ́ kí Jésù Kristi kì í lọ sí ibì kan tí ó ti gbé yàrá sápá kan lórí òkè kan láti lọ máa gbàdúrà, láti máa béèrè fún àkọ̀tun agbára, láti máa béèrè fún àkọ̀tun ìdarí, láti máa béèrè fún ìyàsímímọ́ ọ̀tun. Nítorí wípé kí ni, ìrìn àjò yìí kò ṣeé rìn dé fún ẹni tó bá yọ̀lẹ nínú àdúrà. Òmíràn tó tún dàbí rẹ̀, túbọ̀ máa béèrè fún àkọ̀tun agbára ní ojoojúmọ́ láìsí mẹ́sàn-án rẹ̀. Gbọ́, àní tí ọba tiẹ̀ wá yí ọ gangan, tí bí ó tiẹ̀ kó tiẹ̀ rántí kó lórí kan kó tó gbé sókè ní pé agbára mi kò tó o, Bàbá gbàgbára wọ̀ mí, ẹ̀mí mímọ́ tó fún mi kò ì tó kankan, Jésù gbé mi wọ̀. Bàbá tó kọrin sọ́kọ́ bí bàbá yìí ọmọ ti ń ṣe ni, sọ́kọ́ bàbá yìí ò lágbára ni, bàbá yìí lágbára nínú. Tẹ̀bí agbára tọ́lọ̀ ń gbé wọ bàbá yìí, òun ní ń jó nínú ayé bàbá tí bàbá fi kọ àwọn orí kankan kangba yìí. Ṣùgbọ́n bàbá yìí kọ nítorí wípé kí ni àníṣe pẹ̀lú bí Ọlọ́run ṣe kó fún agbára tó tóun ní ẹ̀bùn tóun kọrin tó sì ń ṣiṣẹ́ àti tí ń gba ayé àwọn èèyàn tí ń ṣàyẹ̀ wọn lóore, tí mú ìtura Ọlọ́run wọnú ayé àwọn ènìyàn. Síbẹ̀síbẹ̀ agbára àwọn ò tí tó nítorí wípé kí ni Sátánì ò fìgbà kan kò gba sinmi àti mọ́ dọdẹ àwọn àyànfẹ́. So tí àwọn ọtọ́nà bá máa kó fún agbára ọ̀tun lójoojúmọ́, ó túmọ̀ sí pé kí ni ìjọkọ̀jọkàn tí Sátánì ó sì kí ni yóò rẹ̀ wọ́n lẹ́pa ní pé gbogbo àwọn orí tóun kọ kò ní nítumọ̀, kò ní níṣèṣe oríire tó yẹ kó so mọ́. Bóò ní bẹ́ẹ̀ náà ni ẹ̀bùn rẹ̀ yóò ṣe kí ni yóò kú pátápátá. Kí ọ̀gbìn ọmọ bá ṣe kú ni bàbá ṣe kọ́ ni wípé agbára mi kò tó, bàbá gbàgbára wọ̀ mí, ẹ̀mí mímọ́ tó fún mi kò tó kan, Jésù gbé mi wọ́n pé ní ọ̀tún ní ọ̀tún mọ kó mi fún agbára ọ̀tún. Ọ̀rí àdúrà tí wọ́n ṣe fún àwọn ìránṣẹ́ Ọlọ́run ni àbí ẹni yòówù kó wù kọ́ jẹ́ tí bá ti rí pé ó ṣe ọ̀tọ̀ kí ni wọ́n sọ ọgbọ́n Ọlọ́run sọ agbára dọ̀tun. Kí ló tó fi ń sọ nígbà gbogbo Ọlọ́run sọ agbára dọ̀tun? Ìtò tún ló ń pè kí ni bó ṣe lò tán kò gbọ́dọ̀ mọ́ ṣe kí ni o, kò gbọ́dọ̀ mọ́ gbàgbà tuntun mi, nítorí wípé Sátánì àti àwọn ẹni bí ẹni búburú inú wọn kì í dùn sí ìrìn rere. Mo nígbàgbọ́ pé ìrẹ́ ṣí gbọ́, mo mọ́ tẹnu mọ́ nígbà gbogbo pé gbogbo yẹn dákun ẹ máa gbàdúrà fún mi. Ẹkọ mi nígbà tí mo ní kẹ́ bọ́ gbàdúrà fún mi, ṣé nítorí àti rówó rẹpẹtẹ rọrọrọrọ bí ìyẹn ló kú ni? No, láti má lè kú sọ́nà bí èéfín ni. Èyí tí mo ń ṣe yìí, ṣe pé inú Sátánì dùn sí ni? Rárá. Àmọ́ àwọn ènìyàn tó ní wọn kò sí kí ni kò dùn sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kò ní pẹ́ kú, kò ní pẹ́ sú, kò ní pẹ́ rẹ̀. Tí kò bá sí agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, òótọ́ ni tí wọ́n sọ, kò ní pẹ́ kú, kò ní pẹ́ rẹ̀ mí. Nítorí pé kí ni àwọn kan tí mo nílò láti mọ tẹ̀síwájú ìní ni agbára àti lé ní kò sì ní sí. Ṣùgbọ́n tí Ọlọ́run bá sì ń tẹ̀síwájú nínú agbára rẹ̀, ojoojúmọ́ nítumọ̀ gbilẹ̀ sí, ojoojúmọ́ nítumọ̀ gbòòrò sí. Èyí tí mo fi wọ́n tẹnu mọ́ wípé kí ni ẹ mọ̀ gbàdúrà fún mi láìsinmi àti lásàrẹ̀. Àwọn kan máa ń rò wípé bóyá kí ni, bóyá torí pé mi gangan ń yọ̀ ọ̀lẹ ni. No, kì í ṣe tìtọ́lẹ̀. Ọlọ́run ti kọ́ mi, ó jẹ́ kí n mọ̀ wípé kí ni èè gbọ́dọ̀ yọlẹ nínú àdúrà. Nítorí pé kí ni àwọn ẹni bí wọn ò fìgbà kan sinmi, tọ̀sán tòru ni wọ́n ń dọdẹ. So ohun tó díjì láti máa gbàdúrà láìsí mẹ́sẹ̀, má ṣe yọlẹ nínú àdúrà gbígbà. Máa bèrè fákọ̀tún agbára ní ojoojúmọ́ ní gbogbo ìṣẹ́jú. Ohun gbogbo tó bá ṣe, má ṣe dá ṣe, má sì mọ gbé ìgbésẹ̀ tó bá yẹ àti ìgbésẹ̀ tó bá tọ́ nígbà gbogbo. Ó sì rí wípé lóòótọ́ àti lódodo, gẹ́gẹ́ bí Jóṣúà ṣe ní àṣeyọrí ayọ̀ nípa kíkó àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ lérí, tó sì gba gbogbo ilẹ̀ pátápátá tọ́tọ́ èyí tó yẹ fún àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àti ìlérí àti májẹ̀mú rẹ̀. Ó rí wípé bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ayé jẹ náà yóò mọ̀ kún fún ìyanu àtògo Ọlọ́run. Gbogbo ògo tẹ́nìkẹ́ni ò rí lò nínú ìran rẹ̀, ó rí pé gbogbo àpáta lórí rẹ̀. Bẹ́ẹ̀ náà nínú ìran tèmi náà, ohun rere tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú ìran rẹ̀, ó rí pé pẹ̀lú ayọ̀ àti dùn àti tògótògó àìlófin mọ gbogbo ohun rere ṣe, ó sì mọ ní àṣeyọrí ayọ̀ tó lògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ náà lèmi náà nínú ìran mi. Ṣùgbọ́n láì gbégbèsè, ọ̀ ń lọ, oní ọ̀ ń lọ sí ìlú kan, ọ̀ ń lọ sí ìlú èbó, ojú kò kanulé, o ti dé ìlú èbó tán, wà á pẹ́ níbẹ̀ bọ̀bọ̀, ìlú èbó kọ́, ìlú bo ni. Ó jẹ́ kí ìyẹn kó ṣí dìde lójú oorun, gbégbèsè tó tọ́, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ó rí bó ṣe ṣe ayé rẹ̀ gba agbára ọ̀tun, ìyanu náà sì bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìtorí pé gẹ́gẹ́ bí ìwọ ṣe mú gbogbo ìlérí àti májẹ̀mú ṣe nínú ayé Joshua tó sì sọdọ̀ agbára tó sì gba gbogbo ilẹ̀ yìí, ìwọ ti bẹ̀rẹ̀ sí mú ìlérí rẹ, ìwọ ti mú ìlérí rẹ ṣe nínú ayé tèmi náà, èmi náà dára agbára nínú rẹ, mo sì bẹ̀rẹ̀ sí gba gbogbo ìyìn, mo sì bẹ̀rẹ̀ sí gba gbogbo ilẹ̀ mi àti ẹ̀tọ́ mi padà. Bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ lọ́lọ́run alágbára, ẹni tó sọ̀rọ̀ tó sì mú ọ̀rọ̀ náà wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bí ìwọ ṣe mú ìlérí àti májẹ̀mú wá ṣe nínú ayé Joshua, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ bẹ́ẹ̀ mú ayé tèmi, ọmú mi àyè àti ilé ìṣẹ́gun ayé mi náà. Àní gbogbo ilẹ̀ bí àti gbogbo ìṣẹ́gun ó sì bẹ̀rẹ̀ sí gbà fún nípa agbára àti àṣẹ rẹ. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Ayé ẹ mọ̀mọ́ gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mọ̀mọ́ sọ wípé ó ṣe. Atóbi mo gbórúkọ rẹ ga, mo yọ̀ lógo, mọ̀ sọ wípé ó ṣe. Nítorí pé ìwọ àníwọ̀ nìkan lógo àti yíyẹ, ìwọ àníwọ̀ nìkan ni àtọ̀pẹ́ yẹ fún mímọ́ mọ́jọ. Àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà ọmọ ṣe, ní gbogbo ọ̀nà ògo ni fún ọ, ní gbogbo ọ̀nà ọmọ ṣe, ní gbogbo ọ̀nà ògo ni fún orúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fẹ́ kó fi ìtara dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́, ọmọ iye ìlú tí Jóṣúà gbà ni tí Jóṣúà sọ wípé wáwù, ọpẹ́ ní fún wa lókè ọ̀run. Ọlọ́run sọ pé kí ni ọpẹ́ kí lòdù? Àkókò ọpẹ́ ò tí tó, àkókò ọpẹ́ ò tí ṣe kiri, kò tí dé. Ilẹ̀ tó tún fẹ́ gbà ó tún pọ̀ janturu. Múra. Kí ló fà? Nítorí pé Ọlọ́run mú ìlérí rẹ̀ ṣe nínú ayé rẹ̀. Gbọ́, ó lè wo wípé kò sí tó tí ní o ti ní gbogbo tán. Ọlọ́run jẹ́ kó di mọ̀ fún ọ pé o ò tí ì gba nǹkan kan nínú àwọn ẹ̀tọ́ àti àwọn ògo rẹ, àwọn ìpín rẹ. Múra dáadáa sí i, wà tún gbà jù bẹ́ẹ̀ lọ. Ìwọ tẹ́ pé kí ni o wà ní ilẹ̀lẹ̀, Ọlọ́run jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni àníṣe gbogbo tí àwọn ẹ̀tọ́ àti ìpín rẹ yẹn, wàá gba gbogbo ẹ̀ padà láì kú síbi kankan. Ẹjọ́ kí ni jẹ́ ègún, kí ni jẹ́ pé, kí ni jẹ́ ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ ìran tàdúgbò torílẹ̀-èdè ní ti àgbáyé ni, èwo ló fẹ́ kọ́ pẹ̀lú rẹ̀? Ọlọ́run sọ pé òun mú ọ̀rọ̀ rẹ̀ sẹ́nu ayé rẹ̀. Ẹnìkan sọ pé ègún, ègún kọ́, ẹ̀gún ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún àní àsọtẹ́lẹ̀ rẹ̀ fún ayé mi rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí mú àtìmúṣẹ ni, fún gbogbo ìran rere tí wàá jọ pé ní tí wọ́n bẹ̀rẹ̀ sí mú àṣìlú ayé mi tẹ́ pé sọ àní kò tún sí ohunkóhun kan tó tún lè ṣe ìrìn àti ìdíwọ́ fún mọ́ láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ pọ̀ sínú rere. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà pẹ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, àní gbogbo òye ni mo dá padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ṣe fún títóbi àtagbára rẹ̀ nínú ayé mi. Ìjọba pé kiri àní gbogbo tí ṣe ìlérí àyọjọ́ pẹ̀lẹ́, àní gbogbo tí ṣe ìrọ̀jọ́ pẹ̀lẹ́, àní gbogbo tí ṣe àsọtẹ́lẹ̀ ọjọ́ pẹ̀lẹ́ pátápátá, àní wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe dáìmí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ìjọba pé kiri àní kò sí ohunkóhun àtagbára kankan mọ́, àní kò sí ẹ̀rí náà àní tó tún ṣe tó tún lè ṣe ìdíwọ́ àbí ìjẹ̀rẹ̀ fún mọ́, àní láti mọ ṣe rere, àní láti mọ fọ̀ lógo, láti mọ pọ̀ lógo. Ògo ni fún orúkọ rẹ̀, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ìjọba tí mo wá gbá tó fi tọ́lọ́run, àní èmi jẹni tó ń fọ̀ nínú ògo, àní mo jẹni tó ń gbèrè nínú ògo, àní mo jẹni tó ń gbòòrò nínú ògo, mo jẹni tó ní àṣírí àní tó ga tó lógo tó tóbi jọ, àní gbogbo iṣẹ́ tó pọ̀ àní mo bẹ̀rẹ̀ sí gbọ́ padà gẹ́gẹ́ bí o sì pẹ̀lú Jósà. Àlùrọ̀ ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe, olórọ̀fẹ́ ọmọ ṣe o, ibẹ̀ àtọ́gbẹ́ ọmọ ṣe o, èbè àdé mọ́bẹ̀rẹ̀ àgbà gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. Ìwọ lógo yẹ bàbá, ìwọ lógo yẹ ọmọ, ìwọ lógo yẹ ẹ̀mí mímọ́. Àjùlọ ọmọ ṣe gba ọgbẹ́ àti ìyẹn, ológo jùlọ ọmọ ṣe gba ọgbẹ́ àti ibẹ̀ àtọ́gbẹ́ ọmọ ṣe gba ọgbẹ́ àti ìyẹn. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, àní gbogbo ọ̀nà mo gbórúkọ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ. Ẹrù jẹjẹ wà wọn bá gba ọgbẹ́ àti ìyẹn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé, nítorí wípé kí ni gbogbo ọlọ́ba tó fàyè gbà mí tèmi ṣe rere, ìwọ lọ́ba tó ń tì mí lẹ́yìn tèmi ṣàṣírí ayọ̀, nítorí pé ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni ìwọ tó mú ìlérí àti májèmú rẹ̀ ṣe nu ayé mi ní ọ̀tún lójoojúmọ́ fún rere. Bẹ́ẹ̀ ni àyè ó tún mọ gbà mí láti mọ ṣe rere ju bó ṣe rere lọ. Bẹ́ẹ̀ ni èmi ó sì tún mọ fọ nínú ògo bí ó ṣe fọ nínú ògo lọ. Ayé mi tún mọ fọ togotogo bó ṣe fọ togotogo lọ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mọ̀mọ́ sọ wípé ó ṣe, ìtọ́ pé ìwọ ni Ọlọ́run ẹni tó ń fàyè gbà mí àyè láti mọ ṣe rere, ìtọ́ pé ìwọ ni Ọlọ́run ẹni tó fàyè gbà mí láti mọ tàbí láti mọ rógòrò, ìtọ́ pé ìwọ ni Ọlọ́run ẹni tó ń gbé mi ró, tó ń gbé mi ga, tó ń ṣàṣepé ayọ̀ lórí inú ayé mi. Ògo ní forúkọ rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ ayérayé. Ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Atóbi jùlọ, ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Ìbẹ̀rẹ̀ àtòpin, ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Èmi ayé ìgbàlẹ̀ ìwà kọ̀mọ̀tò láti fi yan ìtọ́ pé àní ìwọ sì tún mú Ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣe ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ nínú ayé mi. Àìní tí àìní tó tún lè tí wọ́n tún mú wá sí ìmúṣẹ nínú ayé mi. Àìní láti mọ tayọ ní ọ̀tun ju àtiwá lọ. Àìní nínú rírí ògo lò. Àìní láti mọ tayọ nígbà gbogbo ní ọ̀tun ju àtiwá lọ. Àìní nípa ní àṣírí àwọn oríire pátá. Nípa tí mo tayọ ní ọ̀tun ju àtiwá lọ. Àìní láti mọ kẹ́yìn tó mọ gbà mí láti mọ lu àlùyọ. Àìní láti mọ fọ̀ nínú ògo. Bàbá òun àmọ̀ sọ wípé ṣe. Ètò pé ti gbogbo agbá tó jẹ pẹ̀lú ìlérí àti májẹ̀mú tó máa ṣe ìmúṣẹ yìí rẹ. Ògo tẹ́nikẹ́ni òrùlé nínú mi, àní tèmi ó di bẹ̀rẹ̀ sí jùlọ fún nípa agbára àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni àní oríire ayọ̀ tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ayé mi. Àní tèmi, àní mọ́ gbẹ̀rẹ̀ sí gbé àwọn oríire tó tún tayọ ju tí àwọn èèyàn nínú ìdúró mi lọ. Pẹ̀lú ògo tó ga tó ìbílẹ̀ bẹ́ẹ̀ ní àṣírí ayọ̀, ọmọ ṣe Ọlọ́run ayé ìyìn, ògo, ọlá àti pẹ̀lú fún ọpẹ́ àti pẹ̀lú fún ọba gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ kéyìí kó yé ọ dáadáa. Ẹni tó pé kan kò sí. Ohun kan tí mo fẹ́ kó máa rántí lójoojúmọ́, òun ni ọ̀rọ̀ tí Jésù Kristi sọ. Jésù sọ fún ọlọ́rọ̀ yẹn, kí ló tó fi pè mí ní ẹni rere? Jésù Ọlọ́run, ó gbòògbò rẹ̀ sí ọ̀run, ó wá sí ayé ní àwòrán ènìyàn. Kò sí nǹkan kan tó ṣe ní ibi. Ó ń gba àwọn èèyàn là lọ́fẹ̀ẹ́, ó ń wo àwọn èèyàn sàn lọ́fẹ̀ẹ́, ó ń pèsè fún àwọn ènìyàn ní àwọn èèyàn lọ́fẹ̀ẹ́, àtẹni tó béèrè, àtẹni tó béèrè o. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀, wọ́n pè ní ẹni rere, ó ní ẹni rere kan kò sí. Ní tí Jésù sọ jẹ́ kó yé ọ, òun ní wípé kí ni? Kò sí bó ṣe lè pa òfin Ọlọ́run mọ́ tó, ẹlẹ́ṣẹ̀ sì ni ọ́ síbẹ̀síbẹ̀. Kò sí bí mo ṣe lè rìnrìn àjò mímọ́, ìrìn àjò pípé tó níwájú Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ sì ni mí síbẹ̀síbẹ̀. Nítorí pé kí ni? Lẹ́yìn Ọlọ́run nìkan, kò sí olótìtọ́ kankan níbi kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run olótìtọ́ olódodo, ìwọ ẹni rere jùlọ tí ẹ̀kọ́ kò tún sẹ́ni mẹ́rin lẹ́yìn rẹ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Tí gbogbo agbára tó fi jọ nínú àánú rẹ, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní àánú ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run ológo jùlọ, ìwọ Ọlọ́run ẹni rere jùlọ, ìwọ Ọlọ́run ẹni mímọ́ jùlọ, ìwọ Ọlọ́run ẹni pípé jùlọ, ìwọ tẹ́ pé lẹ́yìn rẹ kò tún sẹ́lòmíràn mọ́, àní tí a lè pè ní ẹni rere ẹni mímọ́. Olúwa, àní èmi ò ní ohunkóhun kan tí mo fẹ́ sọ níwájú rẹ ju pé kí ni, àánú ni mo béèrè fún, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe fún wájú rẹ ṣe ju pé kí ni, Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé ìwọ nìkan lolóòótọ́ àti olódodo, ìwọ nìkan lẹ́ni rere ṣe, àní ìwọ nìkan mímọ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ó yá sọ mi di mímọ́. Àdárí gbogbo àṣírí mi jì mí, ó yá sọ mi di mímọ́. Àní gbogbo orúkọ Jésù mi, ó yá sọ mi di mímọ́. Wá dáríjì mi Bàbá, àdáríjì mi ọmọ, dáríjì mi Ọlọ́run ayọ̀, àní orúkọ Jésù Kristi, ó yá sọ mi di mímọ́ nínú àánú rẹ. Àní dáríjì mi nípa gbogbo tí àkọsí ẹ̀ṣẹ̀ mi, ó yá sọ mi di mímọ́. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Nítorí ògo àti ológo, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi lọ́rọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdá gbogbo ìta ti kọ́ nípa tẹ̀mẹ̀ bí tá a ti ń kọ́ lọ́wọ́lọ́wọ́, Olúwa gbogbo kó di píparẹ́. Sórí ara kan tá à ń sọ nìyí o. Ojoojúmọ́ ni wọ́n ní àkọsílẹ̀ kọ̀ọ̀kan nípa mi, nípa rẹ, nípa ẹnì kọ̀ọ̀kan. Àwọn ènìyàn wọn ò sinmi. Àwa là mọ́ sọ wípé ilẹ̀ ti ṣú, ẹ jẹ́ kí n sùn. Àwa là mọ́ sọ pé mo ti ṣe wàhálà pọ̀, ẹ jẹ́ kí n sùn. Sọ́dọ̀ àwọn wọ̀nyí, wọn ò sinmi kankan. Ẹ̀mí tí ń bẹ nínú ayé wọn, ẹ̀mí tí kò mọ̀ tá à ń pè lóorun ni, kò mọ̀ tá à ń pè ní ìsinmi ni. Tí ó bá yí ọ, lọ kẹ́kọ̀ọ́ lára àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n lásọpọlọ. Èmi ò fẹ́ pè wọ́n níwèé nítorí pé ìtí ń ṣe wọ́n kì í ṣe kan tó wù wọ́n. Àìsàn kan ni, ìgbàkúgbà lọ́lọ́run lè mú kúrò nínú ayé wọn tí wọ́n bá rí àánú gbà. Àìsàn kan ni. So àìsàn sì ni ẹ̀mí kan ni. Lọ kẹ́kọ̀ọ́ lára wọn, wọ àwọn yẹn, ẹ̀mí burúkú gbà ni. Wọn kì í sùn lọ́sàn-án, wọn kì í sùn lóru, wọ́n máa ń rìn káàkiri náà ni láì níbi kan tí wọ́n lọ. Wọn kò fìgbà kan, kò sì gbà kan rẹ̀ wọ́n rí, kò fìgbà kan sún wọn rí. Ibi tí ẹ̀mí yẹn burú dé, yóò kàn máa dà wọ́n láàmú káàkiri náà ni, yóò máa dà wọ́n káàkiri náà ni.
Kò tún ní fún wọn láyè láti lè jẹ oúnjẹ gidi, ìjẹkújẹ náà ni. Kì í ṣe ẹjọ́ ẹ̀mí yẹn, òun gángan ti sọ ẹ̀tọ́ nù. Ọ̀gbọ́n tí wọ́n ń pè èṣù ni ẹgbẹ́ pé onílé oríta, ẹni tí wọ́n máa jẹ lóríta. Gbogbo nǹkan tó bá jẹ wọ́n bí ẹ̀bí gbé ẹ̀gbin, nítorí pé kí ni ó ti wọnú ègún ayérayé lọ. Iná ló bá jẹ́ pé ó lè rí ẹni tí ń ṣe bí àbí búburú kó jẹ́ kí ni kó ní èrò rere, bẹ́ẹ̀ ni kó máa ṣe nǹkan rere, kó máa jẹ nǹkan gidi, nǹkan jákujáku náà ni. So wọ́n sọ yìí fún láti jẹ́ kó yẹ wípé kí ni àníṣe láì sí bẹ́ẹ̀ sẹ́lẹ̀ ọgbọ́rùn mọ́ béèrè fún àkọ́tún agbára, oṣù bẹ́ẹ̀ mọ́ béèrè fún ìsọdi mímọ́ ọ̀tun. Àkókò sí orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ Káfárì, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù tí kò sí mìíràn rẹ̀, tí ń ṣe májèmú tó bá gbọ́ májèmú ìgbanijẹ́. Olúwa, kí ni gbogbo tí sọ àwọn àkọsílẹ̀ bí tá a ti kọ nípa mi, búburú tá a ti kọ nípa mi, bí tá a ń kọ lọ́wọ́ àbí tá a tún lè mọ́ kọ, gbogbo wọn kún ó di píparẹ́, àti ibi tá a kọ sí àtọwọ́ tá a kọ àti ohun tí wọ́n kọ àti ẹni tí ń bẹ̀rẹ̀ àti tá a bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Àní ju àtẹ̀wá lọ, gbogbo ṣíṣiṣẹ́ àwọn táwọn ka ẹni bí ègún èpè àti májẹ̀mú rẹ̀, ìwọ ti bàjẹ́ lórí ayé mi, ọkọ́ kò tó gbọdọ̀ ní pàtàkì kan lórí ayé mi mọ́ àti lórí ohunkóhun tí ń ṣe ti tèmi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfá àti ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú bàjẹ́, Olúwa ṣe fún mi ní àkọ́tun. Ju tí àtẹ̀yìnwá lọ, wádìí ayé mi, rídìí ayé mi, kí ni àwọn nǹkan tí ò fògo àti fún Ọlọ́run tí wọ́n Ọlọ́run ò dùn sí, tí kò fún tí wọ́n Ọlọ́run tí ò tẹ́ Ọlọ́run àti tí kò fògo fún Ọlọ́run, fa ọ́ tuntun gbogbo kò nú ayé mi, dáná sun ọkọ̀ gbọ́dọ̀ kọ ẹ̀kan fọ́ wọn dànù kò nú ayé mi, kò gbọ́dọ̀ kó eruku tó kéré jùlọ. Olúwa sọ ayé mi di mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, ẹni tí wọ́n mọ̀ fọ́ rẹ̀ sọ àìnígbà gbogbo, pàápàá jùlọ àìkí tó máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ nígbà gbogbo, ní gbogbo ọjọ́ gbogbo, níbi gbogbo, àìfún ènìyàn gbogbo, àní gbogbo ọjọ́ ayé mi, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ju tí àti wá tó bọ̀ dá mi láre kí mo ní ìdáláre gbà kí túmọ̀ dé ìdáláre nígbà gbogbo ọjọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni Olúwa ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́ àti ìgbéga àti ìṣòro, ìdálọ́lá àti ìdáláre àti tí ènìyàn gbogbo láti òkè láti orí tèmi wá, ẹ̀yà tó bọ̀ mọ́ ni wọ́n ayé mi kó àmọ́ fọ̀ nínú ògo, kó sì mọ ìgbìlẹ̀ ní ògo ju bó ṣe gbilẹ̀ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún bàbá. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfí, Olúwa ṣe fún mi. Àìní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àìnínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfí tí ń ṣe ìrúbọ àti tuntun ni ìjókòó sí ìrúbọ àti tuntun mẹ́rin lẹ́yìn rẹ̀ mọ́ ni ìrètí ṣe májẹ̀mú tuntun ni tọ́ba gbogbo májẹ̀mú yẹn, Olúwa ṣe fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí sáwọn àkọsílẹ̀ gbogbo àdára gbogbo ìta ti kọ́ nípa mi, ìta kọ́ nípa tó lè mọ́ kọ́ nípa mi ni ẹ̀yà gbogbo àìkó di pé parí ní orúkọ Jésù Kristi, ẹ̀yà kó di pé parí ní orúkọ Jésù Kristi. Àtọwọ́ tí kọ́ àti ibi tá a kọ́ sí àbí ohun tá à ń kọ́ àti àwọn tí wọ́n kọ́ àti tí mẹ́rin àti tí a bẹ̀ lọ́wọ́, gbogbo ẹ̀kọ́ ní parí ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Àìnú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ kábàá ti ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tọ́ba gbogbo májẹ̀mú tó yà ṣe fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìní ìwọ ti gba gbogbo ti ṣe tàwọn sókun ègún ètò ìbí bá jẹ́ ògùn ogun wájẹ́ nínú ayé mi. Ọ̀yá àìní ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pátágbá lórí ogun ṣe tèmi mọ́. Bàbá, àìní ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pátágbá lórí ogun ṣe tèmi mọ́. Gbogbo tí ń ṣe ègún èpè àti májẹ̀mú gbogbo pátá, bó ti ń ṣe ogun ẹ̀jẹ̀ ogun rẹ pátá, àti bó ti ń ṣe ogun àwọn kàyà ẹni búburú ni Olúwa, àìní ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pátágbá tó gbọ́dọ̀ láti bàjẹ́ lórí ayé mi, àìnípa ikú àti ẹ̀jẹ̀ ìṣẹ̀lẹ̀ tó wà àti irúbọ Jésù Kristi, àìní ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pátágbá lórí ayé mi mọ́, ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pátágbá lórí ogun ṣe tèmi mọ́ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àìnílò ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀rẹ̀ kábàá ti ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní rúbọ tí ò túbọ̀ mìíràn yẹn, Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àìníwájà ayé mi, rídìí ayé mi, kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí kò fògo fún Ọlọ́run alààyè? Àì kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tí Ọlọ́run ò dùn sí? Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi àì tí ò tẹ́wọ̀ Ọlọ́run lọ́rùn? Àní mo fẹ́ mọ́ kọ ọ̀yà wúwo ti gbogbo ti gbogbo kó nínú ayé mi. Olúwa rù wọ́n dànù kó dáná sun wọn. Ọ̀yà fà wọ́n ti gbogbo kó nínú ayé mi, rù wọ́n dànù kó dáná sun wọn. Ọ̀yà fọ̀ wọ́n dànù kó bàtà láì kú eruku tó kéré jùlọ. Àìní ayé mi, ayé mi kò ti mọ́ pátá, àní fògo àti fún ìlógo rẹ̀. Ayé mi kò ti mọ́ ní gbogbo rẹ̀ tí wọ́n bá tó fi jọ́ Ọlọ́run rẹ̀. Olúwa, àìní orúkọ Jésù Kristi, àìjú ẹ̀rọ ju àti wá lọ, àyàkí mi tó ajẹ́ ìmọ́lẹ̀ èèyàn rere fún ògo àti ìlógo rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo fún ènìyàn gbogbo. Àìní gbogbo ojú ayé mi ṣe àìní kí ògo ìwòsàn mọ̀ jẹ́ tirẹ̀ nípasẹ̀ mi nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní kí mi tó ìjọba orúkọ má sì bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ pẹ̀lú Olúwa. Àní ìrìbọmi àní tẹ̀wé ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sẹ̀ nìkan bá rí mo béèrè fún sẹ́wọ̀n. Olúwa, Àìtí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ìrúbọ ni ìjókòó sí mẹ́lẹ́ rẹ̀ tó bá gbogbo májẹ̀mú ìgbàlè jẹ́ ni Olúwa ṣe fún mi nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà wàá túbọ̀ dá mi láre ju àtiwá lọ, àìjẹ́ tó mọ̀ ìdáláre gbàjú àtiwá lọ, àìjẹ́ tó mọ̀ ìdáláre ju àtiwá lọ. Ọlọ́run ayé wàá túbọ̀ dá mi láre ju àtiwá lọ, àìjẹ́ tó mọ̀ ìdáláre gbàjú àtiwá lọ, àìjẹ́ tó mọ̀ ìdáláre ju àtiwá lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú àdúgbò, ní gbogbo tí wọ́n bá sì ti wá bá tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àìrí ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìrí ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfáàrí mo béèrè fún ọ, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ mímọ́ ní ìrúbọ ni àti òṣùpá tuntun mẹ́lẹ́yìn rẹ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú gbàlejò jẹ́ ni Olúwa ṣe fún ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, àní oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ìgbéga ìṣòro dálọ́dálọ́rì rẹ àti tènìyàn gbogbo ya kí tó wọ́n mọ orí wọn gbàtà tí wọ́n lọ, àyíkí tó wọ́n rí wọn gbàtà tí wọ́n lọ láti orí tèmi mọ̀ lọ́ba tí wọ́n bá tó àyíkí tó mọ orí wọn gbàtà tí wọ́n lọ, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga rẹ àti tènìyàn gbogbo pátá, àní ogun bẹ́ẹ̀ àgbẹ̀rẹ̀ ayé àti látòrí tèmi wọ́n sẹ́ Olúwa kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà ní orúkọ Jésù Kristi. Àjọ tí wọ́n kí tó mọ̀ orí wọn tàbí lọ, ayé mi wá mọ̀ fọ ní ògbó ti fọ ní ògo lọ, ayé mi kọ́ mọ gbilẹ̀ ní ògbó ti gbó lọ, ayé mi kó tún mọ ọ̀run mọ́lẹ̀ ní ògo bó ti mọ́ lọ, àní ògo ayé mi kó tún mọ bó ti buyọ̀ lọ, àìrí ayé mi kó tún wá lógo ju àti wọn lọ. Bàbá mi mímọ́, ìlérí àti mọ́jọ àkótó mọ̀ wá sí mi ṣẹlẹ̀ bó ti wá sí mi ṣẹlẹ̀ lọ, ògo kó tà tó mọ̀ jẹ́ tìǹbù bó ṣe tó lọ. Olúwa ní orúkọ Jésù ọ̀sẹ̀ ìrere bọ́bẹ̀ àti wẹ̀dúmọ̀ tó lẹ̀ Jésù àti bàbá tàbí wà bá tó fi jọ nínú àánú àti òfẹ́ tó kájọ wá tó mọ̀ dámilá tó yóò dámilá lọ àní gbogbo rẹ̀ nípa kó wá sí mi ṣẹlẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àní kí èmi tún lè mọ̀ pọ̀ nínú rẹ, nínú agbára àti ní ọgbọ́n, nínú ìmọ̀ àti ní òye, láti lè mọ mú ìlérí àti májẹ̀mú wá sí ìmúṣẹ, kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àìkú tí mo dígbà fún pátápátá láì mú ìnira kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Mímọ́ mímọ́ jọ, àdìbàtọ̀ kún mi fún agbára, wàá tó kún fún ẹ̀mí mímọ́ rẹ, wàá tó kún mi fún agbára, àdìbàtọ̀ kún fún ẹ̀mí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ayé mi kó tó àkún fún ìyanu bó ti fún ẹ̀mí lọ, àyè gbogbo tí àjọ mi kó tó àmọ̀jẹ́ gbà fún mi, oṣù jẹ́ gbà mí lọ, ìlérí àti májèmú ọ̀yá kó tó bọ̀ wá sí mi ṣe bó ti wá sí mi ṣe lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́, àyè ẹ̀mí àtàgbára mo fi agbó wọ̀ lódìdí, àyè ẹ̀mí àtàgbára mo fi agbó wọ̀ lódìdí, àyè kó tó àgbà mi ju àṣẹ lọ bó ti gbà mí lọ, àyè láti mọ ṣàṣírí ayọ̀, àyè láti mọ gbilẹ̀ ológo, àyè láti mọ pọ̀ ológo, àyè láti mọ tàbí ológo ju àṣẹ lọ, àyè ní gbogbo ìlérí àti májèmú kó tó wá sí mi ṣe lọ. Bàbá, kún fún agbára àti ẹ̀mí rẹ. Èyí nẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbó wọ̀ lódìdí. Èyí nẹ́mi mímọ́ àti agbára ni mo bèrè fún agbó wọ̀ lódìdí. Èyí nẹ́mi mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ lódìdí. Tí wàá bá tó fi jọ lọ́rùn, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Agbára ẹ̀mí mímọ́ tó yẹ kí Mósè kó máa béèrè lóòrèkóòrè, tí ò tẹ̀síwájú láti máa béèrè lóòrèkóòrè, òun ló mú kí ègún ilé wọn kó ní pàtàkì lórí ayé rẹ̀ láti má lè kó àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ ìlérí, nítorí pé òun lọ́lọ́run ṣèlérí àti májẹ̀mú fún pé yóò kó àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ ìlérí. Ṣùgbọ́n ó kó àwọn ọmọ Ísírẹ́lì jáde ilẹ̀ Egypt, ó mú wọn rìnrìn àjò tó ga gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ó kù kí wọ́n kàn gba ilẹ̀ ìlérí nìkan, kí wọ́n la odò Jọ́dánì kọjá, kí wọ́n gba ilẹ̀ ìlérí. Mósè sí kí ni? Ó ṣubú níwájú Ọlọ́run. Wo sọ pé báwo nìkan lẹ́ni àkọ́kọ́ ni àbúrò lẹ́nìkan yìí ni Nóà ńkọ́? Ìtọ́gbòmí náà ṣubú nìyẹn. Kéde bẹ́ẹ̀ tí pé bàbá Abraham ó kọrí sápá mi lórí, èyí tó gbòmí náà ṣubú nìyẹn. Abraham kọ́ ni Ọlọ́run sọ pé òun mú lọ sí ilẹ̀ ìlérí, bàbá rẹ̀ ni. Mẹ̀kílósì bàbá rẹ̀ ò ṣe kí ni tọ́nà tó fi pa bàbá rẹ̀ tó tún fi mú Abraham padà? Agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run. Hey, kí lè rí Ọlọ́run tó bá sí ìmúṣẹ náà, ó nídìí láti kún fún agbára lọ́pọ̀lọpọ̀ àti lẹ́mìí mímọ́. Nítorí pé bí Ọlọ́run ṣe ṣe ìlérí àti ìbájẹ̀mọ́ ẹ̀fọ́ tó sì bẹ̀rẹ̀ sí fẹ́ tó fẹ́ mọ mú ṣẹ ni, bẹ́ẹ̀ dẹ̀ ni Sátánì ò ṣe kí ni kò fẹ́, ìjọba òkùnkùn ò fẹ́. Tó bá wá ná gẹ̀rẹ̀, tọkọ bojú bọ̀rọ̀ ni mo fi débi tí mo dé ni. Pẹ̀lú gbogbo wàhálà mi tó, àìsinmi àtàrẹ mi, mo tún wà lẹ́ni tí tún mánéjì ti sìn. Ṣe pé ń ṣe òṣìrò kó tó lè jẹ ni. Kó lè bá gbà àwọn yẹn, èèyàn burúkú ayàtọ̀ ni yẹn gbà fún wọn. Tó bá yọ dédé tí ọba sáà ti láti mọ gbà fẹ́mi, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, akọ̀tún.
Fún agbára àti náà ìmọ̀ rẹ̀ mo béèrè fún Olúwa, gbé wọ̀ mí lódìdí. Wàá pọ̀ kún mi fún agbára àti ìmọ̀ ìjọ àti wà lọ. Gbogbo ọ̀nà ìlérí àti májẹ̀mú rẹ̀, àní mo ṣetán láti mọ jẹ, láti mọ jàǹfààní rẹ̀ báyìí. Mo ṣetán àyìn láti mọ kóòrè rẹ̀ báyìí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára àyè kó tó wá gbà mí láti mọ gbọ́, láti mọ jàǹfààní ìlérí àti májẹ̀mú rẹ̀ ní ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún àkótó agbóhùn lójijì. Àyẹ̀pọ̀ kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àyè tuntun àgbọ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àní gbogbo ìlérí ayọ̀, àní gbogbo ìran ayọ̀ ọjọ́ pẹ̀lú, àní gbogbo májẹ̀mú rẹ̀ fún ayé mi lórí ọjọ́ pẹ̀lú. Ọ̀yá, àní orúkọ Jésù Kristi. Àní mo ṣetán láti mọ jàǹfààní rẹ̀ pátá. Ọ̀yá, àní kí bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ pátá gbogbo tó fi jọ lọ́rọ̀. Àní kí bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ pátá ní gbogbo tó fi jọ lọ́rọ̀. Àní kọ́ bẹ̀rẹ̀ sí fi ifá àwọn ayé mi ní orúkọ Jésù Kristi. Àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí fi jọ pátá ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi gbé wọ̀ lódìdí. Àní gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ fún ayé mi sẹ́. Àní pátápátá, ọ̀yá, àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi sọ, kọ́ bẹ̀rẹ̀ sí fi mi ẹni wá tó fi jọ lọ́rọ̀. Àní kọ́ bẹ̀rẹ̀ sí wá sí pátá, kọ́ bẹ̀rẹ̀ sí fi mi ẹni wá tó fi orúkọ Jésù Kristi. Bàbá, àní agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo fi gbé wọ̀ lódìdí. Olúwa, àní kí bẹ̀rẹ̀ sí ṣe láti mọ jàǹfààní gbogbo tí ṣe àwọn ìlérí àti májẹ̀mú rẹ dẹ. Àní ìlérí ọjọ́ pẹ̀lú àní tó àní àkókò ìmúṣẹ ní sẹ́. Ọ̀yá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa, gbé wọ̀ lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, gbé wọ̀ lódìdí. Àwọn ẹ̀tọ́ tó àpọ̀ kún fún ẹ̀mí àtàgbára. Ọ̀yá, gbogbo ìlérí àti májẹ̀mú rẹ, àkọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ gbogbo ọjọ́ pẹ̀lú àkọ́bẹ̀ sí wá sí ìmúṣẹ pátá ní gbogbo ọ̀nà. Olúwa, àìkébẹ̀ sí jàǹfààní ní gbogbo ọ̀nà pátá ju agbára tó fi jọ́ lọ. Àìkébọ̀ ẹ̀ bẹ̀rẹ̀ sí rí ẹwà tó gbọdọ̀ ju wá tó fi jọ́ lọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Àìjẹ́ mẹ́ta agbára mo bèrè fún agbára wọn lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́. Wo ẹni tó bá fẹ́ kúrọ́ fún ọ ní ó sọ fún ọ pé kí ni àṣeyọrí ń bẹ fún ènìyàn láìsí agbára Ọlọ́run alààyè. Bàbá làwérè rọ ni. Kò sí agbára Ọlọ́run alààyè nínú ayé rẹ, iná mímọ́ Ọlọ́run mọ́ jù nínú ayé rẹ, kò sí àṣeyọrí kankan fún ọ. Ìdí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ fi ti ènìyàn ṣe ju ti Ọlọ́run lọ. Ìdí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ sọ wípé o fẹ́ wá agbára àbí ìrànlọ́wọ́ lọ síbi kankan lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run nìkan ṣoṣo. Ìdí tó fi jẹ́ pé kí ni gbogbo ìrètí àti ìgbẹ́kẹ̀lé rẹ inú Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ wà, kò gbọ́dọ̀ sí nínú ibòmíràn. Kò sí àṣeyọrí fẹ́ni kankan láìsí agbára Ọlọ́run alààyè. Irọ́ nìkan ló kù. Sẹ́ni pé ohun tí Sátánì gbé fún àwọn èèyàn yẹn, bàbá láàárọ̀ ni lọ́fà tó fi jẹ́ pé àwọn èèyàn ò lè ní ìsinmi láéláé. Tó bá yọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, agbára àti ní ìmọ̀ rẹ̀ dà, bàbá gbé wọ̀ mi. Èmi tí a ti kórè, èmi tí a ti kórè ayọ̀, èmi sì ṣe rere nípa agbára àti àṣẹ, àmọ́ sì ń ṣàṣeyọrí nípa agbára àti àṣẹ rẹ. Ṣùgbọ́n ìlérí àti májẹ̀mú rẹ fún ayé mi ó ju èyí lọ. Bàbá, kọ́ mi fún lẹ́yìn àti agbára rẹ, àṣeyọrí tó ga kó túbọ̀ jẹ́ ti bó jẹ́ tèmi lọ, ìgbéga tó ga kó túbọ̀ jẹ́ ti bó jẹ́ tèmi lọ. Ó yá, àrí gbogbo tí ṣe ìlera rẹ àti ìlera àti májẹ̀mú rẹ fún ayé mi ni ní gbogbo ọ̀nà, ya kó túbọ̀ wá sí mi ṣe mo ṣe wá sí mi lọ. Ó yá, kí túbọ̀ mọ gbòòrò fún rere nínú ògo náà láti bó ṣe gbòòrò lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ìjà mi mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Agbára àti ìjà mímọ́ rẹ mo béèrè fún, ayé gbé wọ̀ mí lójijì. Tẹ̀bí wọ́dẹ àní nípa agbára rẹ, àní lọ sáfẹ́ mo mi tayọ débi tí mo dé, àní ló ti mú mi débi tí mo dé, àní gbogbo tí mo ṣe, àní lóde, àní tó ògo sì jẹjẹ, àní tẹ̀bí agbára rẹ ni mo ń tẹnu mọ́ bàbá, àní ìlérí àti májẹ̀mú ju gbogbo ilé fún èyí fún ayé mi sẹ, àní ìlérí àti májẹ̀mú fún ayé mi, ìran rẹ fún ayé mi ju eléyìí lọ sẹ. Èyí tí mo ṣe kó kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, àyà kọ́ mi fún agbára àti ẹ̀mí ọ̀yà, àyà aṣọ rẹ tó tayọ ju ẹ̀ṣẹ̀ lọ, ọ̀yà jẹ́ ìbẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Ìgbéga tó tayọ ọ̀yà kí bẹ̀rẹ̀ sí ṣe báyìí. Àyè kí bẹ̀rẹ̀ sí ní gbélé fún rẹ àti máa lọ, àyè kí bẹ̀rẹ̀ sí ní ògùn ojú àti máa lọ sẹ́. Bàbá, àní orúkọ Jésù, agbára àti ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. Olúwa, àní ju àyè tí mo ti rí gbà lọ, yà kí ẹ̀mí tí mo rí gbà lọ, àyè kí tó tí mo rí gbà ju mo tí mo ṣe gbà lọ, àyè kó tó mo gbà mí láti mọ fún ọdún ògo ni mo ti fún ọdún ògo lọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá, ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Ní gbogbo ọ̀nà, bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Àyè kó làwọn ọgbà láti mọ fún ológun bó ṣe mọ ológun lọ. Àyè tó ti mọ, àyè kébè tó mọ ní àṣírí bó ṣe ní àṣírí lọ. Àyè tó ti mọ, àyè kébè tó mọ ṣeré bó ṣe ṣeré lọ. Àyè pẹ̀lú ìrọ̀lọ́wọ́ àti àyè gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú lọ. Àyè kí tó mọ jàǹfààní báyìí. Ọ̀yà kó tó mọ wá sí mi ṣe dáì bó ṣe wá sí mi ṣe lọ. Àyè gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú, gbogbo tí ṣe rere ọjọ́ pẹ̀lú. Àyè fún àyè mi, àkó tó mọ wá sí mi ṣe bó ṣe wá sí mi ṣe lọ. Àyè nínú ògo tó ga jù, akébè tó mọ fojú bó ṣe fojú àti wá lọ. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Sọ mí di àpáta ìdìgbòlù, iná àti àrá ajónirun nínú rẹ̀. Sọ délé yìí, dandan kọ́ ni kó gbà fúnra rẹ o, ṣùgbọ́n dandan ni kó gbà fẹ́mi, nítorí pé ó yé mi. Mo sì mọ̀ pé àwọn tó yé wọ́n gbà ju bí èmi ṣe lérò lọ àti ju bí ó ṣe yé mi lọ. Nítorí pé kí ni, ó tún yé àwọn kan ju èmi kan lọ. Ìjẹ́ mi sọ pé èmi tó ń rí yẹn, àwọn kan tó rí tó ju bẹ́ẹ̀ lọ. Àwọn kan tó mọ tí à ń pè ní kí wọ́n lé yẹn dì àbí kí wọ́n fojú èèyàn rí mẹ́wàá. Èmi sọ pé ojú mi rí púpọ̀, àwọn kan bẹ tójú wọn tó rí tójú tèmi lọ, tó pé táwọn kan máa ń ròyìn títí wọn, wáò, ẹ̀rù máa ń ba ilẹ̀ gẹ́gẹ́ fúnra ara rẹ̀. So àwọn tó yé mọ̀ pé wọ́n fi tara gbà. So ìwọ tó yé yẹn tó rò pé ìka rẹ ni, mọ̀ wò rí, wọ́n láti mọ̀ gbà fẹ́mi. Ó rí bó ṣe ń gbà fẹ́mi yẹn, ó rí pé yóò sì mọ̀ dára fún ọ, bẹ́ẹ̀ ni màá sì tọ́jú rẹ pẹ̀lú. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ nínú rẹ, sọ mí di iná àti àrá láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ tó tó gbogbo tí ń ṣe àwọn ibi gbogbo, àwọn ìka ènìyàn gbogbo ní àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára Jésù wa gbé wọ̀ mí lódìdí. Nínú rẹ̀, ẹ sọ mi di iná àti àrá ajónirun. Àyè sọ mi di àpáta ìdìgbòlù àti ìlọ̀lù pátá. Àyè ní orúkọ Jésù Kristi, bí ìwọ ni Ọlọ́run àpáta ayérayé ni. Àní rántí ọ̀rọ̀ rẹ àti ìlérí àti májẹ̀mú rẹ, ọ̀yá mú wá sí ìmúṣẹ ní ayé mi. Ọ̀yá nínú rẹ sọ mi di àpáta ìdìgbòlù. Ọ̀yá gbé mi lódìdí, àní kó mi lódìdí. Àyè sọ mi di àpáta ìdìgbòlù. Kó mi fún agbára tẹ́lẹ̀, ọ̀yá sọ mi di iná àti ajónirun. Àní kó mi fún ẹ̀mí àtàgbára, sọ mi di àpáta ìdìgbòlù. Àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, àní láti mọ tóorun tóorun tóorun. Èké tó bá kọlù mi, àní kọ́ mọ lọ̀lọ́lọ́, kọ́ mọ fọ́ tuntun. Àní láti ṣe kankan. Ẹ̀ gbogbo ti Sátánì àti àrékérekè rẹ̀, gbogbo tí ṣe ìjọba òkùnkùn, àti gbogbo tí ṣe ègún, èpè àti májẹ̀mú wa gbogbo pátá, àti gbogbo tí ṣe ayọ̀lẹ́nu wa níbí ni. Ní orúkọ Jésù Kristi, wa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní sọ mi di àpáta ìdìgbòlù nínú pátá, àní sọ mi di iná àtàjò nínú pátá, àní láti mọ kọ, láti mọ lọ, láti mọ tóorun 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 ni. Èké tó bá kọlù kọ́ mọ fọ́ tuntun, àní tó bá kọlù kọ́ ojú kejì mi, àní kọ́ mọ fọ́ tuntun sẹ́. Bàbá, àní kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọn lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọn lódìdí. Tí gbogbo tó fi jọ Ọlọ́run ni, Olúwa, àní rántí rẹ ọ̀rọ̀ rẹ sẹ́. Ọ̀yá, àní rẹ sọ mi di àpáta ìdìgbòlù. Ọ̀yá, gbé mi lódìdí, àkọlù mi lódìdí. Àní sọ mi di iná àtàjọ lódìdí. Àní gbé mi ọkọlù mi lódìdí, gbogbo agbára rẹ sẹ́. Ọ̀yá, sọ mi di àpáta ìdìgbòlù tó pé wọ́n ní àpáta ayérayé. Ẹ̀yìn tí wọ́n bá kọlù, á lọ tuntun, afọ́ á lọ lùlù ni. Ọ̀yá, àní gbogbo tí wọ́n bá kọlù, akọ́bẹ̀ sí lọ lùlù. Àní èké tí wọ́n bá tó bá kọlù, afọ́ tuntun ni. Láti àtúnyẹ, àní gbogbo tí wọ́n bá kọlù, akọ́ mọ́ fọ́ tuntun ni. Àní kọ́ àwọn ní àjọyọ̀ tí sọ́jà àwọn èèyàn fẹ́ sí wọn gbogbo àwọn tàbí padà mọ́kò jọ lọ. Ọ̀yá, àní sọ mi ní àtàjọ nínú rẹ sẹ́. Ọ̀yá, àní gbogbo ọ̀nà mi, agbogbo gbogbo wa lọ́jà bí tó sì gbogbo tí sàwọn ẹ̀ka ní agbogbo rẹ̀. Àkọ́bẹ̀ sí jíjọ́rò àti jíjọ́rò fún mi láti kó síbi kankan. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún agbára, sọ mi di ní àtàrà àtàpátá ìgbòho nínú àpáta ìgbàgbọ́ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ìwọ ní májẹ̀mú ayọ̀. Ọ̀yá, nínú rẹ̀, wá tó lọ sọ mi di ẹ̀rù, bàbá ẹ̀rù, jìnnìjìnnì, bàbá jìnnìjìnnì. Gbogbo ìgbà kí ló dé tí ó bá ti di wípé ọdún wa ń parí lọ, gbogbo èèyàn wà mọ́ gbọ̀n jìnnìjìnnì? Ọlọ́run dá àwọn ènìyàn láti jẹ́ pé kí àwọn ohun tó dá kí wọ́n máa jẹ gàba lé wa lórí. Ṣùgbọ́n ó dá àwọn ènìyàn láti jẹ gàba lórí gbogbo ohun tó dá ni. Èyí tó túmọ̀ sí pé àwọn nǹkan tó dá yẹn, àwọn ló yẹ kí wọ́n máa bẹ̀rù wa, kì í ṣàwa ló yẹ ká máa bẹ̀rù wọn. Nítorí pé kí ni? Àwòrán Ọlọ́run la ṣe, number one. Number two, ẹ̀mí rẹ̀ ló ń gbénu wa, ló ń sọ wá di alààyè ọkàn. Àwọn yòókù tó dá, ọ̀rọ̀ ló fi dá gbogbo wọn. Ṣùgbọ́n àwọn ènìyàn, àní àwòrán rẹ̀ ló dá wa, wá tún mí ẹ̀mí rẹ̀ sí wa. Ṣùgbọ́n kí ló tó jẹ́ pé tí oṣù bá tọ́dún bá ti ń parí, àwọn èèyàn mọ̀ gbọ̀n jìnnìjìnnì? Àwọn kan bẹ wọn ìlérí alẹ́ lójú, tílẹ̀ bá ti ṣú báyìí, gbùgbùgbù làyà wọn mọ̀ já. Ẹ rò pé wọ́n fẹ́ wọ́n wọlé ni. Ẹ lè mọ̀ pé ààyè ènìyàn ní jábà wọn. Ẹlòmíì kìlọ̀ mọ́ mọ́ ni. Ẹlòmíì gbàdá kìlọ̀ mọ́, ẹlòmíì gbàdá kìlọ̀ oṣù. Onírúurú, nítorí pé kí ni? Àwọn ogun. Oh God. Tó bá yọ, tó bá sì yọ náà, wọ́n sá ti mọ ìgbà fẹ́ mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù, bàbá ẹ̀rù nínú rẹ̀, ètò gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi.
Jìnnìjìnnì, bàbá jìnnìjìnnì nínú rẹ, èyí tó gbé gbogbo tí gbogbo jìnnìjìnnì mi, nítorí pé ìwọ ní ẹ̀rù, bàbá ẹ̀rù tó gbé ẹ̀rù gbogbo mi. Ìwọ ní jìnnìjìnnì, bàbá jìnnìjìnnì tó gbé gbogbo jìnnìjìnnì tí ń gbé gbogbo tí ń gbé gbogbo tí ṣe jìnnìjìnnì mi. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọ̀yà nínú rẹ, ọ̀yà àní sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ẹnikẹ́ni àbí ohunkóhun kò tún gbọdọ̀ ṣe láti yọ mi lẹ́nu mọ́. Èyíkéyìí tó bá dán wò ṣe yọ mi lẹ́nu àbí ohunkóhun kan ṣe tèmi, ìbínú tó ru Sódómù àti Gòmórà run, ó yá kó ṣubú lu rẹ níbẹ̀. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ lódìdí. Èyí ní ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, àní mo tẹnu, Olúwa gbé wọ̀ lódìdí. Olúwa, àní rántí ìlérí àti májẹ̀mú rẹ wá tó mo wá sí mo ṣe ní ayé mi sọ. Ó yá, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ nínú rẹ, ó yá tó sọ mi di ẹ̀rù ńlá, àní bàbá ẹ̀rù, èyí tó gbé gbogbo tí ṣe ẹ̀rù gbogbo mi, ìtọ́ pé ìwọ ni ẹ bàbá ẹ̀rù, àní nínú ẹ sọ mi di jìnnìjìnnì ńlá, àní tó ń gbé gbogbo tí ṣe jìnnìjìnnì mi, ìtọ́ pé ìwọ ni bàbá jìnnìjìnnì, èyí tó gbé gbogbo tí ṣe jìnnìjìnnì gbogbo mi, ní orúkọ Jésù Kristi. Àní ẹnikẹ́ni àbí ohunkóhun kan, àní kò tún gbọdọ̀ ṣe mọ́ láyé àti láyé àti mọ̀ yọ mí lẹ́nu, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Olúwa, àyíkéyìí tó bá wá fara hàn, àní gẹ́gẹ́ bí ìyọ̀lẹ́ àbí ìnira, àní fún ayé mi àbí ohunkóhun ṣe tèmi, ìparun ṣe àkọ́bẹ̀ sì jẹ́ tirẹ̀ níbẹ̀. Àní ìbínú rẹ tó jọ́kì tó ṣubú Sódómù àti Gòmórà ni, ìyá kó ṣubú lu àwọn ẹni bẹ́ẹ̀. Ó bàbá, àní mo béèrè fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ìyá mo béèrè fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa, àní tuntun àti ẹ̀wà lọ nínú rẹ, ìyá gbọ́ sọ mi di ẹ̀rù náà, àgbọ̀ sọ mi di jìnnìjìnnì náà, èyí tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Ọlọ́run ayérayé, ìjẹ́ pé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ ṣe àbí ohunkóhun ò tún gbọdọ̀ ṣe, àbí láti mọ yọ mí lẹ́nu àbí ohunkóhun ṣe tèmi mọ́. Lẹ́yìn ìwọ tí wọ́n ti fún mi ní ìṣẹ́gun pátá ni, bàbá, àní okó ṣe èyíkéyìí tó bá dán wò, àbẹ́ yòókù tó bá dán wò ṣe, àti òun àti ìjọba àti gbígbọ́n rẹ̀, àti wọlé àti ọ̀rọ̀, àní ìbí pàmò òjijì, ìyá kọ́ bẹ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wọn ṣe. Olúwa, àní kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ máa sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lẹ́nu rẹ̀, sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lẹ́nu tó wà tó fi jọ, àní sọ mí di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì lẹ́nu padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run sọ wípé kí ni? Òun mú ìlérí àti ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. Ó mú wá sí ìmúṣẹ nínú ayé Joshua. Joshua gba gbogbo ilẹ̀ tó yẹ kó gbà. Ó wó odi Jericho fún bẹ́ẹ̀ tí ń pè níwájú àwọn ọmọ Ísírẹ́lì. Ó run odidi ìlú kan, ó dáná sun wọn, ó jó wọn run tẹ́rú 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 láì kù ohunkóhun kan. Gbogbo ilẹ̀ pátápátá tó yẹ kó gbà kò ṣẹ́kù ẹyọ kan tó gbà fún àwọn ọmọ Ísírẹ́lì. Nígbà tó tún gbà tó tún pín wọn. Nítorí pé kí ni? Ọlọ́run mú ìlérí àti májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ. Kò sí lásán, nítorí pé Ọlọ́run túbọ̀ kún fún agbára, Ọlọ́run sì tún pẹ̀lú rẹ̀ ló ṣe ṣàṣeyọrí. Ìwọ náà, ó tó àkókò, gbogbo ògo rẹ, gbogbo ẹ̀tọ́ rẹ, gbogbo ìpín rẹ, o ní láti gbà padà. Mo gbọ́dọ̀ gba tèmi náà padà. Títí ó bá wá wúlò fún ọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa sọ, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́. Gbà kúrò lọ́wọ́ àwọn ìjọba òkùnkùn yẹn, wá kó fún èmi kí n mọ bọ́ọ̀lù. Tó bá kú ọ̀la, tó bá ti fẹ́ lò, wá sọ fún mi. Orí tó bá tọ̀lọ́ bá ti dé báyìí, èmi gẹ́gẹ́ ní ìránṣẹ́ sọ pé wá gba nǹkan rẹ̀. Èyí tí wọ́n bá ti lò mẹ́yìn ni kò mọ́ ń béèrè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ilé mi àti agbára rẹ̀ sí. Ìlérí àti májẹ̀mú rẹ̀, ìwọ sá ti mú wá sí ìmúṣẹ nínú ayé mi, ó sì tún mú ṣẹ gbogbo rẹ̀ àti ìlérí ọjọ́ pípẹ́ ni. Olúwa, àní kọ́ mi fún ilé mi mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbogbo ibikíbi tí ògo mi kù sí, gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi kù sí, àní gbogbo ibikíbi tí àní ìrírí ayé mi kù sí, èyí tí a ti ṣe lọ́jọ́ tó ti pẹ́ ni, àbí èyí tí a ti gbà sọ lọ́jọ́ tó pẹ́ lórí kẹ̀, bí ó ti bọ́ sọmọ mi lọ́wọ́ nípa àìkíyèsára mi ni, gbogbo tí ṣòwò àwọn ọ̀rọ̀ ìṣáájú nínú rẹ̀ mi sí àwọn ogún mi ni, láì kọ ẹyọ kan tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ sì di gbà pátá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọ̀ lódìdí. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní àkọ́tún, bá gbé wọ̀ lódìdí. Àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi pátápátá, àní gbogbo tí ṣe àwọn ìpín mi pátápátá, àní gbogbo tí ṣe àwọn ọ̀rẹ́ ayé mi pátápátá, àní gbogbo tí ṣe àwọn ògo mi pátápátá, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ẹ̀sẹ̀ pátápátá ni. Olúwa, àní bí kíbi tó wò sí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní kọ́ bẹ̀ sí gbé pátápátá, àní gbogbo ẹ̀mọ́ fẹ́ gbà padà, àní wọ́n sá ti mú ìlérí àti májẹ̀mú ṣẹ, àní wọ́n sì mú ìlérí àti májẹ̀mú ṣẹ nínú àwọn olú ayé mi ṣẹ, àní gbogbo ọ̀rọ̀ tó báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí máa ń ṣe lórí. Olúwa, àní orúkọ Jésù Kristi, akún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣẹ, àní kún fún gbogbo agbára àti ẹ̀mí mímọ́ rẹ, agbára kún fún ẹ̀mí àtàgbára àti wọn lọ. Ọ̀yá, gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi, àní tó ti bọ́ sọ̀rọ̀ lọ́dún pẹ́ ni, èyí tí a ti fèrè gbà lọ́wọ́ mi ni, àní tó ti jábọ́ mọ́ mi lọ́wọ́ tó pẹ́ nípa àkíyèsára ni. Olúwa, gbogbo tí ṣe àwọn ògo mi tó ti ká tó ti gbé kọ́ ni, àbí àti kàn ní àti pé àti àti Olúwa sí tóbi àwọn mi ni, àní gbogbo tí ṣe àwọn ògo ìran ìṣáájú ni, àní nínú ìran mi ni, àní tó yẹ kó tó yẹ kó tí àwọn ògo mi ni pátápátá ní orúkọ Jésù, àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún pátá, àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún pátá, àní tí gbogbo ọkọ̀ tí a kún fún lẹ́mìí máa tàgbẹ̀, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbà fún pátá, àní gbogbo ọwọ́, gbogbo ohun, gbogbo agbára, gbogbo èyíkéyìí kó jẹ́ ohun jẹ́ Àyè tó ha wọn, tó kẹ́ wọn, tó dá wọn dúró, tó gbé wọn dènà, àkó gbiná náà pátá ní orúkọ Jésù Kristi. Nínú ayọ̀ àtàlàfíà àtẹ̀mí kò tọ́ka tó jọ àìkí sì mọ́ ní gbogbo wọn pátá nípa agbára àṣẹ rẹ̀. Àìní wọ́n láti fìdí ọ̀múlẹ̀ nípa sá àní gbogbo ìkọ́ gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ pátá àti ọjọ́ pé ìwọ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi sẹ́. Àyè ayé mi sì pọ̀ ju ògo, bẹ́ẹ̀ ni èmi sì bẹ̀rẹ̀ sí gba gbogbo ògo nípa àti ìwé ológo tó ga jùlọ. Bàbá, àìní orúkọ tó iná mi mímọ́ àtàgbára ẹ̀dá ọ̀yá gbòòrò rere gbogbo tí ń sọ ọgọ́ mi, àgbo ti ṣe tọ́ mi, ó ti ṣe pé mo ti ṣe rè mọ́ta àìní ẹ̀kọ́ ẹ̀yọkọ níbi kan ya kọ́bẹ̀ ti gbà fún ẹ̀ tí kọ́bẹ̀ àìgbọ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún ẹ̀ nínú àtọ́lá kọ́bẹ̀ sí lò fún kọ́bẹ̀ àbúrò yàtọ̀ jáde àìnú àyọ̀ àti gómẹ̀ àti ìtura àti ìtura àti fọkànbalẹ̀ àgbẹ̀ kọ́bẹ̀ sí lò fún nípa agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. Ayé mi akọ́tọ̀ fún ológo sọ ológo àìní ìyá rẹ̀ kọ́bẹ̀ sí ògo tẹ̀lé lórí rẹ̀ kọ́bẹ̀ sí lò fún agbára àṣẹ rẹ̀. Àìní orí tẹ̀lé ògbé sí rẹ̀ kọ́bẹ̀ sí gbé fún agbára àṣẹ rẹ̀. Ẹ̀rí àìkú tó máa kún fún ògo tó ga jùlọ àyè kó tó máa fọ́ tó gbogbo sọ tó gbogbo ohun gbogbo ṣe tèmi àìkó tó mọ pọ̀ ní ògo alájọ kó tó mọ fọ ní ògo tí fọ ní ògo lọ kó ògo yóò tó wọ́n jẹ́ bó jẹ́ jẹrẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ah, wo tó ṣẹlẹ̀ sí Joshua, ìtòrí pé Ọlọ́run mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé rẹ̀. Ó jèrè lọ́pọ̀lọpọ̀, ó tún jẹ gbádùn rẹ̀. Kì í ṣe lásán. Ìbá ṣe pé Joshua náà kún fún agbára ni, àbí Ọlọ́run ọba kún fún agbára ni, kò bá ṣe ṣe o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tí gbé ọ̀rọ̀ rẹ ní wípé ànító àníṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀ lèmi ọmọ kó lèmi ọmọ jẹ ọrọ̀. Ọgbọ́n tó wí ni ìbùkún ni fún ọ nílùú, ìbùkún ni fún ọ lóko, ìbùkún ni fún ọ nílé, ìbùkún ni fún ọ lóde, ìbùkún ni fún ìwọlé àti jáde rẹ, gbogbo ìrìn àjò rẹ ìbùkún ni. Ìyẹn ni pé kí ni ìkórè yẹn ti papọ̀ jù ní jẹ́ bẹ́ẹ̀, àyè kò sí láti gbà ló fi jẹ́ pé kò síbi tó wà ìbùkún náà ní sá. Tó bá sọ pù, ìbùkún ni ọmọ já sí. Gbogbo ènìyàn já sí ìbùkún, kò sí èyí tí ó já sí ìbùkún. Bọ́ ọ bá yẹ fàá lásán, ìbùkún ni mọ́ já sí. Nítorí pé kí ni Ọlọ́run wà níbẹ̀ ni. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ dà jújà tí wọ́n yà gbé wọ mi. Ìtorí ìlérí àti májẹ̀mú rẹ̀ tí wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí mú àṣìmúṣẹ fún ayé mi ní rere. Olúwa, kún mi fún agbára tẹ́ mọ́ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àníṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀, ètò kọ̀kọ̀kọ̀ bùkún ògo láti wáyé tó bẹ̀ jáde kò ní sí láti gbà ya kó bẹ̀ sí di kíkún fún ju gbogbo agbára tó fi jọ́ lọ́rùn nínú ayọ̀ àti ẹ̀mí gígùn àti ìtura àti àlàáfíà àti ìrẹ́ àti lẹ́yìn rẹ̀ ya kó sì mọ̀ jùlọ fún mi. Ògo tẹ́nikẹ́ni ò gbé ṣe rí nínú tẹ́nikẹ́ni ò rí lò nínú mi kó bẹ̀ sí jùlọ fún mi. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú mi kó bẹ̀ sí gbé ṣe mi kí sì mọ ní àṣeyọrí tó lógo tó ga jùlọ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ dà, bàbá, ní orúkọ Jésù gbé wọ̀ mí lójijì. Olúwa, àìní orúkọ Jésù Kristi, ẹ̀gbọ́n tó kún fún ẹ̀mí àtagbára rẹ, Olúwa, ìjọ tó wá kún fún ẹ̀mí àtagbára rẹ, Ọlọ́run ayérayé, àyètò ẹ̀tọ́ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìṣẹ́pàdé àkùnrin àṣìlẹ̀ ètò pọ̀pọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti àtagbára rẹ ni yàrá orúkọ àkọ́bẹ̀ tí kú fún mi ní gbogbo agbára àṣẹ rẹ, àìní gbogbo rẹ àkọ́bẹ̀ tí kú fún mi nípa agbára àṣẹ rẹ tó bẹ́ẹ̀ jáde kò ní sí láti gbà. Nítorí pé kí ni àìní ìsáàdì ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi, àìpé kébí ọmọ gbòòrò kí sì mọ pọ̀ sínú rere ni orí èmi ó sì mọ jẹ́ sá, àyè èmi ó sì mọ dára sá, bẹ́ẹ̀ ni àyè ó sì mọ gbà nígbà gbogbo fún rere. Olúwa, ìbùkún ni fún mi lóko lóde nílọ ní wọlé ní ìjáde mi lọ́mọ wí àti gbogbo dábìlì ọmọ yóò ṣe rere. Olúwa, ìlérí àti májẹ̀mú rẹ̀ àyè tó pé wọ́n ti bẹ̀rẹ̀ sí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àyè gbogbo ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ wípé wọ́n ìwọ́n ti bẹ̀rẹ̀ sí wọ́n sì mú ṣe ní ayé mi. Olúwa, kò sí ìdádúró kan fún wọn. Olúwa, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ gbé wọn lódìdí. Mo ní agbára àti ẹ̀mí rẹ̀ gbé wọn lódìdí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìsọ́pàdé àkùnrin àṣẹ tó bẹ́ẹ̀ jáde kò sí láti gbà. Olúwa, kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Àìní kórè tó pọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti agbára rẹ̀ àìtó bẹ́ẹ̀ jáde kò sí láti gbà, ya kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Débi pé àìsí àmọye gba àwọn ènìyàn gba àwọn ènìyàn àìnígbàgbọ́ onígun ẹ̀gbá rẹ̀, àìní wọ́n mọ̀ jàmbá nínú rẹ̀, àyè sì wọ́n sì mọ̀ gbà yípadà rere, àyè sì mọ̀ kún fún ògo láti wà rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àìní ẹ̀mí àti agbára mo béèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún wa gbé wọ̀ mí lódìdí. Òyà àìní tó rí ìlérí àti májẹ̀mú tó wà láti mú ìlérí àmúlò ṣe mú sọ́dọ̀ ayé mi, àìní rere. Òyà àìní kóòrè àìlọ́pọ̀lọpọ̀ ètò pọ̀pọ̀ bùkún ògo láti wáyé akọ́bẹ̀ sí kó fún pápá àti ẹsẹ̀ àìní ní àjọṣe kọ́bẹ̀ sí jàǹfààní okòrè ayọ̀ rẹ̀ àìní nínú ẹ̀mí gígùn àti àtàfà àìní kọ́bẹ̀ sí kóòrè àìkọ́bẹ̀ sí jàǹfààní rẹ̀ kógo yóò sì mọ̀ jẹ́ tiwọn pápá nípa agbára àti ẹsẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ní pé gbogbo àsọtẹ́lẹ̀ rere àti ìran rere rẹ fún ayé mi, ìwọ ti mú wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni Pẹ̀lú ògo tó ga ni gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ lílò fún mi. Ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ó ṣe nínú ayé Joshua. Gbogbo ayé sì mọ̀ pé lóòótọ́ àti òdodo wà pẹ̀lú Joshua. Olúwa, àkókò tèmi náà ni. Jẹ́ kí gbogbo ayé mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ wà pẹ̀lú mi. Àní kò yẹ kí n ṣiṣẹ́ mọ́ ròyìn. Àní kémi yẹn pé kí n tó ròyìn, kí gbà yòókù mo ṣe kí ni, kí wọ́n tún mọ̀ pé lóòótọ́ àti lódodo ìwọ lọ́lọ́run tó ń ṣagbára mi, ènìyàn kọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ọ̀rọ̀ rẹ̀ tàbí wípé kí ni gbogbo tí ṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ ni àní fún ayé pàpàtà lọ́dún tó bẹ́ẹ̀ ni àní wọ́n bẹ̀rẹ̀ sí wá mú ṣe fún mi rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe fún mi bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù Kristi kò sí ìdí àti ìwé ìdílé kan fún mi. Èyí mo ṣe ń tẹ̀lé mọ́, mo ṣe ké ní òwúrọ̀ ẹ̀rí ẹ̀kan ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àìtí tó bí agbára rẹ̀, ọ̀yà mọ́ fi gbé mi ló báyìí. Àìtí tó bí agbára rẹ̀, mọ́ fi gbé mi ga báyìí. Ọ̀yà àìtí tó bí agbára rẹ̀, mọ́ fi dára nínú ayé mi. Olúwa, gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Joshua, àní nígbà tó fi tí ó tó àtòdò rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀, gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú tó ti máa yẹ nígbà tó fi rẹ̀ múlẹ̀ nínú Olúwa, gbogbo ènìyàn ló sì mọ̀ pé lóòótọ́ àti òdodo ìwọ náà wà pẹ̀lú rẹ̀, àní ẹni tí bẹ̀rù rẹ̀. Olúwa, àyè tèmi náà dábàá tí wá jẹ́rìí agbára inú ayé mi, àyè jẹ́ kí gbogbo ènìyàn àyè ní gbẹ̀gbẹ̀ gbọ́mọ̀ ìpín mọ̀ pé lóòótọ́ àti òdodo ìwọ lọ́lọ́run, àní agbára mi, àní àṣà mi, ẹni tó ń gbé mi lọ, ẹni tó ń gbé mi ní àgbogbo ní orúkọ Jésù Kristi. Àní orí ayọ̀ tó ká tó tóbi, àyè tó bẹ̀rẹ̀ sí gbé mi ṣe fún báyìí. Àní orí ayọ̀ tó ká tó tóbi, àyè kọ́ bẹ̀rẹ̀ sí di ṣe fún báyìí. Àní orí ayọ̀ tó lè gbé tó tóbi, àyè kọ́ bẹ̀rẹ̀ sí di ṣe fún báyìí. Àní gbogbo ọ̀nà bàbá mi mọ́ lógo jùlọ, àyè jẹ́ kí bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo, àyè kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ nínú ògo, àyè ní ìbùkún rẹ̀, àní orúkọ Jésù Kristi. Ògo tẹ́kẹ̀lé olóòdì rẹ̀, àyè kọ́ bẹ̀rẹ̀ sí ló fún nípa gbàdá àṣẹrẹsẹ̀. Oríire tẹ́kẹ̀lé gbèsè nínú mi, àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbèsè nípa gbàdá àṣẹrẹsẹ̀. Àní pẹ̀lú àṣẹ tó lógo tó ga jùlọ ní Olúwa, bàbá mi mímọ́, àní gbogbo ẹ̀bẹ̀ sí mú mi tayọ, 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 tí wọ́n bá tó fi jẹ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. O lè má gbàdúrà fún ara rẹ torí pé kò ṣe pàtàkì fún ọ. Mò ń tẹnumọ́ lójoojúmọ́, ẹ ní bínú náà ni. Ó ṣe pàtàkì fún èmi lọ́pọ̀lọpọ̀. Tó bá wo wájú mi, kò sí àkọsílẹ̀ gbogbo àwọn àdúrà tá à ń gbà yẹn. Bí ṣe wá lèmi náà ṣe ń gbà, lèmi náà ṣe ń jùlẹ̀. Lọ́fà tèmi náà tí mo fi fi ìtara gbà. Tó túmọ̀ sí pé kì í ṣe nǹkan tí mo kàn rò, tí mo máa rò tá pé nǹkan tí mo rò tí mo kàn sálẹ̀ ni. No, no, no. Bí ṣe ń wá ni mo ṣe ń jùlẹ̀. Ni mi ò fi lè máa dúró pé kí wọ́n sọ gbà dáadáa. Ọwọ́ rẹ ló kù sí tó bá gbà dáadáa, tó bá gbà dáadáa. Nítorí pé èmi gẹ́gẹ́ fúnra mi, mo nídìí rẹ̀. So tí ó bá wá tún wá wúlò fún ọ, wọ́n sá ti mọ gbà fún mi, má worry, fọkànbalẹ̀. Sweet àti biscuit, ọwọ́ àti màá máa rà fún ọ. Tí wọ́n bá fẹ́ kí n mọ̀ bọ́ ni, má worry, máa bọ́, máa bọ́ gidi gan pẹ̀lú sweet àti biscuit, àtúnbọ̀ ra Coca sí. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ní wípé kí ni gbogbo àsọtẹ́lẹ̀ rere rẹ fún ayé mi látòkè wá, ìwọ mú wá, ìwọ ti bẹ̀rẹ̀ sí mú àṣemúṣẹ. Gbogbo ìran rere tí wọ́n ti fi hàn àní fún mi nípa tèmi sẹ́, ìwọ bẹ̀rẹ̀ sí mú àṣemúṣẹ. Èyí tí mo ṣe ń tẹnu mọ́, dìde lórí ọ̀rọ̀ ayé mi, mìíràn lórí ọ̀rọ̀ ayé mi, ní ọ̀run àti ayé àti gbogbo pátápátá lórí ọ̀rọ̀ ayé mi. Ọ̀yá, ju ọgbọ́n àti ìmọ̀ àti òye mi lọ, kí bẹ̀rẹ̀ sí ní fọ̀nà ògo. Ohun rere pátápátá kó wá di ìrọ̀rùn fún mi láti mọ gbéṣe ní gbogbo ọ̀nà. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ọ̀rọ̀ mi sẹ́, àní ní tèmi, kí bẹ̀rẹ̀ sí ní ohun rere tó lógo tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ọ̀rọ̀ mi, kí bẹ̀rẹ̀ sí ní gbéṣe. Láti ibi gbogbo wá, ìpápánu lórí ìrànlọ́wọ́, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà láti orí tẹ̀mí mọ́ rẹ wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, àti wọ́n Ọlọ́run ọ̀rọ̀, àìní òtítọ́ àti òdodo ọ̀rọ̀ tó sì fi jẹ́ òtítọ́ ọ̀rọ̀ mú ẹ̀ bàbá. Àìní ọ̀rọ̀ rẹ ni wípé kí ni àní gbogbo tí ṣe ìlérí àsọtẹ́lẹ̀ rere rẹ, àní gbogbo tí ṣe ìran rere rẹ ọjọ́ pẹ̀ ni, àní wọ́n ti bẹ̀rẹ̀ sí mú àṣìṣe ní ayé mi sẹ́, àní pẹ̀lú ògo tó ga, àní bẹ̀rẹ̀ sí ní mọ̀ gbọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́. Èyí tí mo ṣe tẹ̀lé ní orúkọ Jésù Kristi, ọ̀yá nítorí ọ̀rọ̀ ayé mi, ọ̀yá dìde sẹ́, àní nítorí ọ̀rọ̀ ayé mi, ọ̀yá mìíràn, àní nítorí ọ̀rọ̀ ayé mi, ọ̀yá mi ọ̀run àti ayé àti gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní ọ̀rọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí pé ìjìnlẹ̀ ní ayé mi sẹ́, ọ̀yá àní gbogbo tí ṣe ẹ̀tọ́ pátá, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ sẹ́, ògo tẹ́nikẹ́ni ò lò nínú ọ̀rọ̀ mi, àní ti tẹ̀mí akọ́ bẹ̀rẹ̀ sí jùlọ pátá, àní ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ọ̀rọ̀ mi ní tèmi, akọ́ bẹ̀rẹ̀ sí gbé ṣe fún mi, àní tó bá aṣọ rẹ̀ tó lògùn jọ, ó sì mọ̀ jẹ́ tèmi tó wá gbá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ọ̀yá àní gbogbo àwọn ẹ̀kọ́ ògo tó ká tó yọ, ọ̀yá kọ́ mọ̀ ṣe fún mi ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́ sẹ́, àní tẹ̀síwájú tó lógo tó wájú, akọ́ bẹ̀rẹ̀ tètè nígbà gbójú ọjà ìwà lọ, bàbá, àní gbogbo rere àyọ̀ tọkọ mi gbogbo ẹ̀ fún mi, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ tèmi lọ nípa agbára àtàṣe rẹ̀ ni, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ sáà ni, àní ìlérí rẹ̀ sáà ni.
Àti májẹ̀mú jáde wípé àní gbogbo ìlérí ọjọ́ pẹ́ ni, àní gbogbo ọ̀rọ̀ sọ́tẹ́lẹ̀ ọjọ́ pẹ́ ni, àní gbogbo ọjọ́ pẹ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí mú wá sí mi ṣe fún ayé mi, àní pẹ̀lú ògo tó ga bàbá, àní orúkọ Jésù Kristi, ẹ̀yà mi ọ̀run tó lọ́rọ̀ ayé mi, ẹ̀yà dìde nínú ọ̀rọ̀ ayé mi, ẹ̀yà mi nínú ọ̀rọ̀ ayé mi sẹ́, àwọn ayé mi jẹ́ kó tó wọ́n kalẹ̀ tó lọ ní orúkọ Jésù Kristi. Òrèrè gbogbo bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ sì jọ̀rọ̀ láti máa gbé ṣe báyìí, àṣọ gbogbo kọ́ bẹ́ẹ̀ sì jẹ́ tèmi wá gbogbo bàbá, àní gbogbo ọ̀nà ẹ̀yà àti tó máa pọ̀ sí ní ògo àti wọn lọ, ògo ayé mi kó tó máa bí ọba àti ojú ọjọ́ bó ti lọ, àní lórí bàbá láì ìrànlọ́wọ́, àní láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ nípa agbára àti láti orúkọ mímọ́ wa, ẹ̀yà tó bẹ̀rẹ̀ sí ní wọn bàbá yìí ní olórí bàbá láì ìrànlọ́wọ́ sẹ̀ Olúwa, àní láti tẹ̀mí láti gun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé, ẹ̀yà tó bẹ̀rẹ̀ sí ní wọn bàbá yìí, àní orúkọ Jésù àti nítorí ayé mi, àmì àní orúkọ ayé mi orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run fi ìdí òótọ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú rẹ̀ àti àsọtẹ́lẹ̀ rẹ̀ fún ayé mi rẹ̀, gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣẹ ni mo pa, èmi ò dábàá. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo mi mo gbà padà. Jóṣúà gba gbogbo ilẹ̀ padà fún àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Èmi náà gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo mi padà. Mo gba gbogbo tí ń ṣe ìpín mi padà. Gbogbo ẹ̀yin tó wà ní ìkàwọ́ yín, gbogbo ẹ̀yin tí ó bí tẹ́ gbogbo ibi tí a kó pamọ́ sí, ẹ gbọ́, ẹ gbiná dànù. Gbogbo tó ká ògo mi, gbogbo tó dè, gbogbo tó gbọ́wọ́lé, gbogbo tó gbẹ́sẹ̀ lé, gbogbo ọwọ́ àbí gbogbo ẹsẹ̀, gbogbo òjì, gbogbo yòókù tí a lè mọ, tí a lè kó, tí a lò láti fi mú ògo mi kó há àbí kó dúró síbi kan, àti gbogbo tó dá ẹ̀tọ́ mi tó àti tó ti tó ká gba ire mi sọnù kó lọ́wọ́ mi tó dúró tó lọ ká síbi kan, gbogbo àwọn ọ̀ràn ìṣáájú ni mo gbà yí padà, nítorí pé mi ò ní nǹkan tó nìkan ni. Gbogbo ìlérí àti májẹ̀mú Ọlọ́run alààyè fún ayé mi ni, gbogbo àsọtẹ́lẹ̀ Ọlọ́run fún ayé mi ni, bẹ̀rẹ̀ sí wá sí mi, Ọlọ́run bẹ̀rẹ̀ sí fìdí rẹ̀ múlẹ̀, bẹ̀rẹ̀ sí wá sí mi ṣẹ. Bí Jóṣúà ṣe gba gbogbo ilẹ̀ padà fún àwọn ọmọ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ìní wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa, àní mi náà gba gbogbo ṣíṣe tèmi padà. Bóyá ẹgbẹ́ náà dànù gbogbo tẹ́ ìpínlẹ̀ ní èdè, àhámọ́, èèkàn àti ẹsẹ̀ àti ọwọ́ àti tì tó ń pera ní olùdíwà àbẹ̀lẹ̀ pé kí n mọ̀ sí eré wọn gbà. Bóyá ẹgbẹ́ náà dànù gbogbo ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ilẹ̀ yóò kì í ṣàbà. Ọ̀yà àìtórí pé kí ni Ọlọ́run ayérayé alágbára jùlọ, oníbàjẹ́mú ayọ̀, gbogbo ìlérí àti àsọtẹ́lẹ̀ ọjọ́ pẹ́ ni, àní gbogbo ìran ọjọ́ pẹ́ ni, àní ó bẹ̀rẹ̀ sí mú àṣìmúṣẹ ní ayé mi, àní ó bẹ̀rẹ̀ sí mú àṣìmúṣẹ ní ayé mi, ó bẹ̀rẹ̀ sí mú àṣìmúṣẹ ní ayé mi sẹ́. Àní gẹ́gẹ́ bí Jóṣúà ṣe gba gbogbo ilẹ̀ padà, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì rẹ̀, àní bí bẹ̀rẹ̀ sí gba gbogbo ògo mi padà, àní mo gba gbogbo ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo ìpín mi padà, mo gba gbogbo ẹ̀tọ́ mi padà, mo gba gbogbo ìpín mi padà. Àní tẹ mọ́ òwò àwọn ọ̀rọ̀ ìṣàjúdù rẹ̀ mi tó yẹ kúrò tó lóòótọ́ àwọn ogún mi ni, àní mo gba gbogbo padà ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá gbogbo ọwọ́, gbogbo ẹsẹ̀, gbogbo ìje, àní gbogbo ohun, gbogbo agbára, gbogbo ohun, àní okòó tó lé abọ́ tẹ́lẹ̀ bá jẹ́, àní tẹ́ gba ní àní àhámọ́ àbí ìjìwọ́ àbí ìjìnà, àní fún àwọn ẹ̀tọ́ àti kéré mi àbí ogún mi àbí ìṣeré mi, àní kí bọ́ kọ́ sí jẹ́ gbà fún mi náà. Ẹ̀yà mo pàṣẹ ẹ̀gbin dẹ́dà ní orúkọ Jésù Kristi, àní mo pàṣẹ ẹ̀gbin dẹ́dà ní orúkọ Jésù Kristi, àní tẹ́lẹ̀ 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 tó pèsè àbí mo rí bàkẹ́ mi ò ní ríro, mo pàṣẹ ẹ̀gbin dẹ́dà ní orúkọ Jésù Kristi, àní mo pàṣẹ ẹ̀gbin dẹ́dà ní orúkọ Jésù Kristi. Nítorí pé ìṣẹ̀mí, àní mo gba gbogbo ṣiṣẹ́ tó àtògo mi padà, àní mo gba gbogbo ṣiṣẹ́ mi padà, àní mo gba tí sọ ògùn àwọn ọ̀rọ̀ ìṣàjú rẹ̀ tí sọ nínú ẹ̀mí tó yẹ kó tó tí sọ ogún mi, mo gba gbogbo padà, àní orúkọ Jésù Kristi, mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lò nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àtẹ̀mí gógó. Nítorí pé kí ni Ọlọ́run ní májẹ̀mú ayọ̀, ó fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ ní ayé mi. Gbogbo ìran rere àní gbogbo àsọtẹ́lẹ̀ rere ọjọ́ ayé mi, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí ayé mi, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ lẹ́nu, ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ìjẹ̀mú, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ lẹ́nu. Jóṣúà gba gbogbo rẹ̀ padà, àní èmi náà gba gbogbo tèmi náà padà sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní nínú ayọ̀ àtàlàfíà ìjẹ̀mí àní mo gba gbogbo rẹ̀ padà, àní mo sì rí wọn lò nínú ayọ̀ láì múra kan náà. Ó yá, àní ògo tẹ́nikẹ́ni òrùlò nínú ọ̀rọ̀ mi, àní ti tèmi ní orúkọ Jésù, àmọ́ bẹ̀rẹ̀ sí rí wọn lò. Oréré tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ọ̀rọ̀ mi rí, àní tèmi, àní mo bẹ̀rẹ̀ sí ní gbéṣe, àní àṣọ tó ga tó dògùn tó, àní mo sì bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Àní ògo tẹ́nikẹ́ni òrùlò nínú ọ̀rọ̀ mi sẹ́, àní bẹ̀rẹ̀ sí ní rí lò. Oréré tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ọ̀rọ̀ mi, àní bẹ̀rẹ̀ sí ní gbéṣe ní orúkọ Jésù, àní mo sì bẹ̀rẹ̀ sí ní àṣọ rẹ̀ tó lògùn tó ga jùlọ nípa àṣẹ àtàgbára Ọlọ́run alààyè. Nítorí pé Ọlọ́run ti fìdí ọ̀rọ̀ múlẹ̀, àní ti gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀, àní ti ìrọ́jọ́ pẹ́ ni, àní wọ́n bẹ̀rẹ̀ sí mú àṣìmíṣe ní ayé mi. Kò sí ìdàdúrà bí ìjọ kan fún mi mọ́, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbẹ̀ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ayọ̀ ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò ní ògo, àní àwọn ilẹ̀kùn ògo bẹ̀rẹ̀ sí ṣe fún mi ní ọjọ́ àti wà lọ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà gbogbo ẹ̀jẹ̀ pẹ́ ní agbára àti ìdíwọ́ àti ìdìnnà àti ìdí àtàwọn gbogbo ẹ̀gbin náà dànù, àní ẹrú dànù ẹ̀sùn ìyá ẹ̀kọ́ ní dànù dúró mọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ kàn mí lára, ẹ̀bẹ̀ tí sàmì fún mi. Ìdádúró àti ìdíwọ́ kan kò sí fún mi mọ́.
Nítorí pé Ọlọ́run ti fìdí ọ̀tọ̀ àti òdodo rẹ̀ múlẹ̀ rẹ̀ nípa mímú ìlérí àti májẹ̀mú rẹ̀ ọjọ́ pé wá sí ìmúṣẹ ní ayé mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Láti ibi gbogbo wá, ire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá. Ògo mi kó túbọ̀ mọ búyọ ju àti wá lọ. Ire ògo mi kó túbọ̀ ràn ju àti wá lọ. Bí ọjọ́ ṣe yọ tuntun, tóòrùn náà yọ tuntun lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni mo pa, kì í sábà. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́yìn. Àní ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́yìn. Ọ̀yá, àní ògo ayé mi kó a mọ yọ tuntun ní ọ̀tun lójoojúmọ́. Àní bí ọjọ́ ṣe yọ tuntun lójoojúmọ́, ògo ayé mi kó a mọ ràn tuntun, kó sì mọ gbòòrò sí ní ọ̀tun lójoojúmọ́. Àní bí òun ṣe yọ tí ràn tí yọ tuntun lójoojúmọ́. Ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àní gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi sẹ́yìn. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́yìn. Ọ̀yá, àní láti ibi gbogbo wá, àní ìrànlọ́wọ́ àti oore ayọ̀ gbogbo, àkọ́bẹ̀ tí wọ́n tọ̀ mí wá sẹ́. Àní ìrànlọ́wọ́ àti oore ayọ̀ gbogbo láti wá kọ́bẹ̀ tó tẹ́. Ọ̀yá, àní orúkọ Jésù bá jáde fìdí rẹ̀ lẹ́yìn pàtì mi wípé èmi ò mọ̀ tó ra àwọn kan fèrè. Àìbẹ́ẹ̀ láti gun mẹ́rin gbẹ́rẹ́ àìgbẹ́, àní láti mọ kórè wá fún mi sẹ́. Ọ̀yá, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ẹ̀yin áńgẹ́lì oníròyìn, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Ní orúkọ Jésù, agbó ti sẹ̀ tọ́ mi, agbó ti sẹ̀ pé mo ṣe ẹ̀mí, àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Agbó ti sẹ̀ pé mo ṣe tọ́ mi, àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi. Ọ̀yá, àní tí gbogbo tí mo dúró, àní láti fi sọ ọdún ayọ̀ ni, àní ọdún ìbí Jésù ni, àbí ọdún parí ọdún ni, àti àgbẹ̀ ayọ̀ ọdún tuntun ni, àní tó àìsàn ẹ̀bẹ̀ tí ò dára báyìí, àní kọ́bẹ̀ tẹ̀mí lọ báyìí, àkọ́bẹ̀ tẹ̀mí lọ báyìí, àkọ́bẹ̀ tẹ̀mí lọ báyìí, àní tó àìsàn àdẹ́kọ̀ọ́ àkọ́bẹ̀ tẹ̀mí lọ ní orúkọ Jésù. Èmi ò dábàá, mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún ní orúkọ Jésù. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, àní ayé mi kó túbọ̀ fọ́ lógo bó ti fọ́ lógo lọ. Àní ayé mi kó túbọ̀ lógo bó ti ga lọ. Àní gbogbo ti tó yà kó túbọ̀ fọ́ lógo bó ti fọ́ lógo lọ. Àní oore kó túbọ̀ jẹ́ tèmi ju bó ti jẹ́ tèmi lọ. Àní àṣeyọrí kó túbọ̀ jẹ́ tèmi bó ti jẹ́ tèmi lọ. Ìgbéga kó túbọ̀ jẹ́ bó ti jẹ́ tèmi lọ. Ògo mi kó túbọ̀ jẹ́ tọ́lọ́ kó túbọ̀ jẹ́ tọ́lọ́ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àtúnú àti gbogbo agbára ayé, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ̀lẹ́nu ànílára, tẹ́ sọ pé ẹ kò ṣe tá àti jáwọ́ nínú ibi ṣíṣe, àti ẹ̀yin àti ilé àtúnú yín, ẹ ṣòfò dànù, ẹ run dànù. Àwọn Abimeleki tí wọ́n náà wọn ò jáwọ́ láti mọ ìyá ọmọ ṣẹlẹ̀ ni wọ́n ṣòfò dànù láì kù síbi kankan. Mo pàṣẹ ní ẹ ṣòfò dànù láì kù síbi kankan. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àní àti ọdún májẹ̀mú agbára Ọlọ́run ara wa. Ọ̀yá, mo ní ẹ run dànù. Gbogbo ẹ tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ̀lẹ́nu anára fún gbogbo jáde. Èyí tẹ́ sọ pé ẹ kò ṣetán láti jáwọ́ nínú ibi ṣíṣe. Tẹ́ sọ pé ẹ ṣetán láti jáwọ́ nínú ìwà búburú ni. Àní èmi ò dábàá, mo padà ṣe ní ẹ run dànù. Àti ẹ̀yin àti ilé àtúnú àti gbogbo agbára yín ṣe. Àní ẹ ṣòfò dànù. Èyí tó pé èmi ò sílẹ̀ tẹ́lẹ̀ mọ́ yọ́lẹ́ tẹ́lẹ̀ mọ́ yàrá mọ́ àbí tẹ́lẹ̀ mọ́ dádúrà àbí tẹ́lẹ̀ mọ́ pọ́n lójúmọ́. Àti èmi àti iṣẹ́ àti ilé àtúnú àti gbogbo ṣe tèmi bàtà. Àní ẹ̀ ṣe yọ lẹ́nu, àṣẹ yọ lẹ́nu mọ́, àṣẹ ìdíra fún mi. Àní wọ́n pàṣẹ ní ẹ run dànù, ẹ ṣòfò dànù sẹ́ni orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù ká ẹ jẹ, èmi yòówù kó wù àti àtìgbà tí lè yí pátá, àní ẹ run dànù. Nítorí pé àníṣe gbogbo àwọn tí wọ́n jẹ́ àyọ̀ lẹ́nu, àní fún àwọn gbogbo, àní fún àwọn pẹ̀lú àti kọ́ni pàṣẹ mi pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí àbí yí mi lára mọ́, àti pé mi làpá Kristi àìlára mi. Àní Ọlọ́run ti fi ìdí ọ̀tá àti òdodo rẹ̀ múlẹ̀ ní ayé mi. Gbogbo ìlérí àti májẹ̀mú ọjọ́ pẹ́ ni, àní mo ti mú wá sí ìmúṣẹ ní ayé mi. Ya ẹ run dànù, ẹ ṣòfò dànù. Gbogbo ẹjẹ́ pẹ́ ní ayọ̀ lẹ́nu àfọ̀gbọ́jà ní ayé mi, ní ẹ̀sìn àti jáwọ́, àti ẹ̀sìn àti ronú padà, àti ẹ̀sìn ẹrù dànù, àti ẹ̀tọ́ ẹ̀sùn dànù, ẹrù dànù, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù dànù, ẹrù dànù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepẹ́ tó tún ṣe ní ayé mi, fún gbígbọ́ tí ìwọ tún gbọ́ tèmi ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti tó pé ìwọ tún fáyé mi dá, ó sì tún mọ fáyé mi dára rere ní ojoojúmọ́ ní rere. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn. Atóbijùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore-ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Àní fún gbígbọ́ tí ìwọ tún gbọ́ tèmi ní ọ̀tún ní orere ní òwúrọ̀ yìí. Àní fún àṣepẹ́ tí ìwọ tún ṣàṣepẹ́ lórí ayé mi ní ọ̀tún ní orere ní òwúrọ̀ yìí. Àní fún gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ tí ìwọ tún mú àṣìmúṣẹ lórí ayé mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí. Àní fún ìgbéga tí ìwọ tún jókòó tó máa dé bá ayé mi ní ọ̀tún àti máa lọ. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. Ètò pé nígbà gbogbo ọjọ́ gbogbo, ó túbọ̀ gbọ́ tèmi, ó túbọ̀ dára nínú ayé mi, ó túbọ̀ máyé mi fọ̀ ní ògo bó ti fọ̀ ní ògo lọ. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, arúmọ̀yẹ̀, olóore-ọ̀fẹ́ jùlọ. Ó yá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba títí ayé lèmi ọmọ yìn ọ́, àti ẹbí ọmọ ìgbóga tí mo fògo forúkọ rẹ. Ìbà rẹ o, Ọlọ́run arúmọ̀yẹ̀, ológo jùlọ. Ó yá, gba ọpẹ́ àti ìyìn. Èyí tí mo tún ṣe kélé ẹ̀kan sí Olúwa tí ọ̀jọ̀jà mo gba ògo lọ. Ó yá, mo gba ìyìn lọ, ó yá, mo gba ògo lọ. Agbára àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, àní àti ẹ̀ ní orúkọ Jésù, àtọ̀ fi ọmọ ti lọ, àtúbọ̀ sọ agbára ẹ̀ka ìjọ ti lọ, àtúbọ̀ sọ àṣẹ ẹ̀ka ìjọ ti lọ, àtúbọ̀ kọ́ wa bó ti wá lọ, àtúbọ̀ dára bó ti dára lọ, àtúbọ̀ ní agbára ìjọ ti wá lọ, àtúbọ̀ súré sínú ayé rẹ kọ́ mo ti sọ ẹ̀kọ́ ilẹ̀kùn ògo ayé rẹ kọ́ túbọ̀ sí mo ti fi sọ ẹ̀kọ́ wa, àìkókò ìkó tó máa jẹ́ bó jẹ́ tirẹ̀, òṣèjọ pé ọgbà àdúrà, òṣèjọ pé ọgbà àdúrà, ògo ni forúkọ ẹ̀.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé wa. Ó ti mú ìlérí àti májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé wa. Nígbà gbogbo yóò túbọ̀ bọ̀ tẹ̀síwájú láti mọ mú ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé wa. Gbogbo àsọtẹ́lẹ̀ rere tó ti ní fún ayé wa pẹ̀lú ògo tó ga tó tayọ yóò tún bẹ̀rẹ̀ fífìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wa ní ọ̀tun lójoojúmọ́. Gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Jóṣúà, ó ń tẹ̀síwájú ayé tiwa, yóò sì mọ tẹ̀síwájú nígbà gbogbo. Gbogbo ibi tí ẹ̀tọ́ àti ìpín wa bá wà pátápátá láì kù ẹyọ kan, gbogbo ẹ̀ ni ó di gbígbà fún kálukú wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nígbà tọ́lọ́run sì ń tẹ̀síwájú nínú ayé mi, tó ń tẹ̀síwájú nínú ayé rẹ, tó mú gbogbo ìlérí àti àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́ ní wá sí ìmúṣẹ nínú ayé rẹ, tó ń gba ilẹ̀ lọ́tún, tó ń gba ilẹ̀ lósì, tó ń gba ẹ̀tọ́ rẹ lọ́tún, tó ń gbà lósì, tẹ́ pé kí ni àyè wá sí láti gbà mọ́. Mọ́ ń gbàgbé láti mọ kíyèsára o, nítorí ìjọba ọ̀run. Mọ́ rántí nígbà gbogbo wípé kí ni gbogbo tó bá ń ṣe, Sátánì ò fìgbà kan sinmi láti mọ sọ lọ́wọ́, láti mọ sọ lẹ́sẹ̀. Bó ṣe gbé bíkì lọ́wọ́ ni àti ìwé kọ́ mọ́ ti ṣe ni ó ti kọ́. So inú ìwé tó sọ, mo béèrè fún àkọ́tọ̀ agbára lójoojúmọ́. Ìtọ́ bá fi lè mú, tó bá fi lè gbé àwọn wòlíì ńlá ńlá ṣubú, ta ni èmi, ta ni ìwọ? Wow. So ìkíyèsára ṣe pàtàkì, mọ́ túralẹ̀. Olórí burúkú ni ọkùnrin yẹn o. Bàbá ńlá wèrè, èèmọ̀ bọ́kùnrin bóbìnrin, ṣùgbọ́n ohun kan tí mo mọ̀ ni pé ẹni ìgbèkùn pátápátá yẹn ni, olórí burúkú pátápátá gbà ni. Orí bí ó lọ sí ni, ó tún lọ bá kíní bẹ́ẹ̀ tí pé àrékérekè, ó tún lọ bá múlẹ̀, ẹ̀tàn, ó lọ bá múlẹ̀ láti lè mọ orí táwọn èèyàn bàjẹ́. So wàá wá dúró àwọn èèyàn tó kó sínú láti mọ sí kíni, láti mọ báyé àwọn èèyàn jẹ́ nítorí nǹkan ẹyọ kan láti kùnà ìjọba Ọlọ́run. Mọ́ gbà ó, mọ́ gbà rárá tó, mọ́ béèrè fún àkọ́tọ̀ agbára lójoojúmọ́. Number one, o gbọ́dọ̀ kú òun ayé láàrógolo. Number two, o gbọ́dọ̀ kú ṣáájú ọjọ́ rẹ, ọjọ́ tó yẹ kó kú láyé. Sátánì òun ní mọ́ ṣiṣẹ́ yẹn, kéèyàn mọ́ kú ṣáájú ọjọ́ ikú rẹ̀, kéèyàn mọ́ rògò láyé, ìwọ ló ní gbà fún. Agbára àti okun, ọgbọ́n àti ìmọ̀ láti mọ́ lè gbà fún, láti mọ́ borí, láti mọ́ ṣẹ́gun nígbà gbogbo. Ìtàfi ní ṣèjọba ọ̀run ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù. Ọlọ́run gbé wọ̀ wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi, atóbi jù. Ìwọ lọlọ́run òtítọ́, títọ́ o. Ìwọ lọlọ́run òdodo ayérayé. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi.
Àmín.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ àtàwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbogbo àti wọ́n wà, aṣọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà, aṣọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga fún títóbi àti agbára inú ayé wa. Pàápàá jùlọ fún ìran rere ọjọ́ pípẹ́, fún àsọtẹ́lẹ̀ ọjọ́ pípẹ́, fún gbogbo àìní bẹ́ẹ̀ tí pé ìlérí ọjọ́ pípẹ́, fún àìta ayé ẹnì kọ̀ọ̀kan tó bẹ̀rẹ̀ sí mú wá sí múṣẹ fún ìtẹ́ ẹnì kan tó bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ògo, aṣọ pé ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, ẹnì kọ̀ọ̀kan wá di ẹni tí wọ́n mọ̀ bá yọ ayọ̀ rere, ògo ni fún orúkọ gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, la mọ̀ gbórúkọ rẹ ga, ó ṣé ọba àwọn ọba, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepọ̀ tó ga tó lógo inú ayé wa, ayé wo tó mọ ìdààmú àti kòrò mọ́, ẹ̀rí rere ayọ̀ tó lógo tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ inú ayé wa. Ìjọba ọ̀run pẹ̀lú kò ní bọ́ sọnù mọ́ wa lọ. Oore ọ̀fẹ́ àti àánú àti ìyọ́nú láti lè jàjàyè dé ìjọba ọ̀run, ó yá, àárí bàbá ní orúkọ ti Jésù Kristi. Ògo sì jẹ́ tọlọ́run ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen.
Amen. Amen. Amen. Amen.